Nígbà yẹn tí wọ́n náà búra wọ́n kọ́lé fún Muyideen, gbogbo ẹ̀ la wò. A rí ilé náà tí wọ́n mú Muyideen lọ tán lòun ló ní. Wọ́n ṣe ṣe ìyàwó mi rí lórí Facebook. Mo rí lórí Facebook ní o, online. A rí gbogbo ẹ̀, but along the line, àwọn gbọ́ pé Muyideen ti abandon lé yẹn. Nígbà tó abandon lé yẹn, ó kúrò. Wọ́n àwọn pé báwo lè ṣe máa kó dídílé fún èèyàn tó abandon ni ilé tẹ́lómi ṣe ara lẹ̀ tó tí ì rí owó ṣe foundation kọ́jà ìpínlẹ̀ yẹn ilé yẹn nìkan ló achieve láyé ẹ̀ lọ́wọ́ máa yìí lọ́wọ́. Torí gbà yẹn, Àgbàlá Gabriel ó hot gan everywhere. Mo ti rẹ́ni tó ní, "Ah, ó má worry, lágbájá, jẹ́ ká ṣe lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel." Wọ́n ti rí Àgbàlá Gabriel bíi ẹni tó yẹ pé tó bá débẹ̀, solution ti dé. But along the line, Muyideen abandon lẹ́yìn Àgbàlá Gabriel. Mo wò ó tó padà lọ sí ilé yẹn. Àgbàlá Gabriel wá ń sọ kinní kan níjọ́ yẹn. Níjọ́ yẹn mo ti kọ́kọ́ wò pé, ah, máa yìí ṣe mistake. Wọ́n ní ilé Muyideen rẹ o, wardrobe ẹ̀ rẹ o, wọ́n wọnú ilé, wọ́n ń ṣí gbogbo ẹ̀, wardrobe ẹ̀ rẹ o, ó ti abandon ẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ fẹ́ ká ṣe sí? Ṣé ká filẹ̀ ni àbí ká wá bá ṣe máa ṣe? Àwọn yẹn dẹ̀ challenge máa yẹn. Àgbàlá Gabriel, wọ́n ní why? Ó ní pé Muyideen lónìí, ẹ ti fi porí Muyideen, nǹkan kí nǹkan tí ò bá ṣe lé yẹn, you don't need. Kí ló kéyìn tí yín dẹ̀ tẹ́lẹ̀ fẹ́ dispose ẹ̀? How do you want to dispose it? Ẹ ti fi porí ẹ̀, ó lè padà wá in the next 10 years. Ṣé bóun ló ní?
Bẹ́ẹ̀ni.
Ah, mo wá ń wò pé kí ni máa ìgbà tẹ fún yàn ní kíní tó tẹ tó wá mú dání, ẹ ti ṣé bóun ló ní? Ẹ fún mi nílé tán, ẹ wá travel, bí mo travel lọ Ghana, wọ́n á lo 10 years síbẹ̀ nítorí pé ẹ̀ mọ ibi tí mo wà. Ẹ wá ní pé ẹ ilé yẹn, ah, báwo ni wọ́n ṣe máa ń ṣe oore fún yàn tó máa tún mú lọ́wọ́ dání? Kí ni yẹn kókó dùn mí pé, ah, owó kí ló tó ń ṣe báyìí fún màní yìí? Ẹ ti mú kúrò níbi tó yẹ kẹ́ mu sí nìyẹn, ẹ ti wá mu síbi tó dáa. Nígbà tí mo yẹn máa sọ̀rọ̀ lẹ́nìí nínú ibi tí mo ti gbọ́, ó lóun ò bẹ́ anybody fa anything. Ó ní ọ̀rọ̀ òun ti wá, ó ti lọ. Ó ní nígbà tó wọn pẹ̀lú Àgbàlá Gabriel, ó lóun lòun fọ toilet, òun lòun fọ inú ilé ẹ̀, òun lòun gbá inú ilé ẹ̀. Ó ní ibi tọ́lọ́run fẹ́ ràn án lọ́wọ́ dé lórí ọ̀rọ̀ òun ló ti ràn án lọ́wọ́ dé yẹn. Ó ní sọ tó fẹ́ rù ó ló ti ràn òun lọ́wọ́ dé yẹn. Ó lóun dẹ̀ ti move on. Ó ní sọ kí anybody má gbé ọ̀rọ̀ òun sínú ọ̀rọ̀ mọ́. Kò sẹ́ni tó mọ̀ pé lè sọ̀rọ̀ ẹ̀. Before this interview mo gbọ́. Ṣé wá rí ti kejì? Ah, ó ti há Àgbàlá Gabriel lẹ́nu. Nǹkan ò lè, nǹkan ò tí ẹ gbọ́dọ̀ ṣe ni. Kẹ́yìn má jí kí fíìmù èèyàn jáde láàárọ̀ yìí sìn, kò dẹ̀ dóṣòdì, kò dẹ̀ bá iṣẹ́ nílẹ̀lẹ̀. Ojú mi, mo sun ẹkún, mo sun ẹkún kíkorò. Mo ní, Jésù, ẹ wo iṣẹ́ mi, iṣẹ́ tó jáde láàárọ̀ yìí, kí ni mo fẹ́ fi kún? Wọ́n á béèrè lọ́wọ́ àwọn èèyàn kan, mo ní, ẹjọ́, níbo ni police station wà níbí báyìí? Àṣé police station ló wà lẹ́yìn mi. Mo ní ẹ̀, mo kàn fò ní ó di police station yẹn. Mo ṣe débẹ̀ báyìí, mo kàn bá DPO yẹn ní pẹ̀lú ẹkún lójú. Ṣé wàá rí ìmọ̀ràn mi nípa ọ̀rọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel? Gbogbo ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ látòkè délẹ̀, torí pé mo máa sọ gbogbo bí gbogbo ẹ̀ ṣe lọ láti òkè délẹ̀ ní orí online, bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe gbé. Mo fẹ́ kí ẹ gbọ́ gbogbo ẹ̀ látòkè délẹ̀. Ìmọ̀ràn mi nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel lórí lady tó ń pè ní Kejì. Gbogbo àwọn nǹkan tẹ́ máa gbọ́ lẹ́nu mi láti ìbẹ̀rẹ̀ dópin ní wákàtí ọ̀wọ̀ yìí, kò sí ẹyọ kankan tí mo ti bá ẹ̀dá alààyè kankan sọ rí. Mi ò share experience mi pẹ̀lú èèyàn rí. First time lélẹ̀ tí màá kọ́kọ́ share experience mi. So gbogbo nǹkan tí bá sọ ń bíbá ẹ̀ lénìí, ìbíbá ẹ̀ ló ti kọ́kọ́ wáyé, kò ṣẹlẹ̀ rí. So mo rọ̀ yín kẹ́ wò ó láti bẹ̀rẹ̀ dópin. Tẹ́ bá wò ó láti bẹ̀rẹ̀ dópin, lẹ máa get gbogbo nǹkan tí mo máa sọ pátápátá. Orúkọ tèmi ni Tinú Ọ̀kẹ́chukura. A bí mi ní ìlú Èkó, ní Lagos Island. Mo dàgbà sílùú Èkó. Mo lọ sí primary school nílùú Èkó. Secondary school mi, mo lọ ní Fìdítì ní Ọ̀yọ́, Ọ̀yọ́ State mo ti lọ secondary school. Lẹ́yìn tí mo kúrò ní secondary school, mo wá padà sílùú Èkó. Mo lọ sí Rimas Institute of Computer Studies ní Meiran Òjòkòrò. Mo ka diploma nínú computer science.
Lẹ́yìn eléyìí, mo wá wò pé kí ni kí n tún ṣe lẹ́yìn computer science yìí, pé mo tún fẹ́ ṣe nǹkan míì tó tún yàtọ̀ sí kọ̀ǹpútà. Ọkàn yẹn wá sọ fún mi ní àárọ̀ ọjọ́ kan pé èmi náà lè ṣiṣẹ́ fíìmù yìí, mo lè ṣe tíátà. Nígbà tí mo wà ní secondary school, mo mọ àwọn nǹkan tí mo máa ń ṣe táwọn yẹn máa máa rẹ́rìn-ín. Mo ní jẹ́ kí n gbìyànjú ẹ̀ wò. Ní àárọ̀ ọjọ́ kan, mo wá dìde, mo gba Ọdún Ifá lọ. Ìgbà tí mo débẹ̀, mo bá àwọn ọ̀gá, ọ̀gá pọ̀ lọ́dún Ifá o. Ìgbà tí mo débẹ̀, mo ní mò ń béèrè Alhaji Taiwo Hassan Ogogo. Wọ́n pè wọ́n jáde fún mi. Mo kí wọn, mo á rí yín ní sà. Wọ́n ní kí ló dé? Mo ní à sà, mo ti lọ sí school o, mo dẹ̀ ti gba certificate. Mo ní ṣùgbọ́n tíátà yìí ó wù mí láti ṣe. Wọ́n ní really? Àwọn làwọn like ọ̀rọ̀ tí mo sọ. Wọ́n ní kò sí wàhálà. Wọ́n ní mo máa go through àwọn nǹkan tó yẹ kí n ṣe. Mo ní kò sí wàhálà. Wọ́n dẹ̀ sọ àwọn nǹkan tí màá ṣe fún mi. Wọ́n wá sọ fún mi ní ọjọ́ yẹn, that was 1993, 94. Wọ́n wá sọ fún mi ní ọjọ́ yẹn, wọ́n ní tí wọ́n bá ti dé Ọdún Ifá o, wọ́n ní àwọn nìkan kọ́ ni ọ̀gá mi o, wípé ọ̀gá tí mo bá ní Ọdún Ifá wọn pọ̀. Mo ní okay sir. Wọ́n ní number one, wọ́n ní Alhaji Ọláyínká Quadri, àwọn ní chairman Ọdún Ifá. Wọ́n introduce ara wọn, wọ́n introduce Bọ̀dá Abbey Lánrè, Alhaji Kaka àti Pẹ̀fùẹ̀lẹ̀ ní ọjọ́ náà lọ. Mo dẹ̀ kí gbogbo àwọn ọ̀gá mi, mo dẹ̀ ṣe gbogbo kan tán ní kì í ṣe. Along the line, èmi náà wá ṣe freedom, mo kúrò ní Ọdún Ifá. Ó wá kù kémi náà máa produce film, torí pé mo jẹ́ èèyàn tó yẹ pé mo ò fẹ́ dull moment, pé kéèyàn kàn jókòó rẹpẹtẹ. Mo ní okay, I know I can do it. Mo wá owó. Mo ní okay, mo fẹ́ ṣe film. Mo pe àwọn directors, mo pe àwọn crew ṣá pé mo fẹ́ ṣe film. Story nǹkan, a ṣe story, a ṣe screenplay. Then nígbà yẹn, tó bá fẹ́ ṣe tíátà, wàá mọ̀ pé ò ṣe tíátà ni, torí o máa go through training kó tó ṣe film. Mo go through training, torí nígbà yẹn, tí àwọn ọ̀gá wa bá fẹ́ ṣe film, àwa ìlà máa ń polówó. A máa ti wọ T-shirt wa, a tún sọ báyìí, ó di National Theatre. Wọ́n ti nígbà lọ́hùn tí ọ̀gá mi Ògògó, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sir, Taiwo Hassan, tí wọ́n fẹ́ release Ẹkún Ayọ̀. Nígbà yẹn, àwa ọmọọṣẹ́ àti pọ̀ gan, ọmọọṣẹ́ dàpọ̀ mọ́ ọmọọṣẹ́ ni, kò sí pé kan ní ti Yínká Quadri, gbogbo wọn lè ọ̀gá tiwa. Bàtà débẹ̀, ah, ìpolówó wa lọ gan. Corporate Pictures, àwọn ni wọ́n ṣe market, àwọn náà gbé wa lọ sí tíátà ńgbà yẹn. A ṣe so T-shirt wa lélẹ̀, a máa ti dúró síta torí akọ́mọṣẹ́ ni, kì í ṣe pé a kàn join tíátà. A kò débẹ̀, abúlé polówó Ẹkún Ayọ̀ this way, Ògògó ọmọ Kúlódò. I didn't derive joy nínú ẹ̀. Then nígbà yẹn, wọ́n á fún wa lówó oúnjẹ, wọ́n á bá wa ṣeré, àwọn ọ̀gá wa náà máa wà around us. We are so happy pé tíátà tá à ń ṣe yìí, iṣẹ́ ni o. Ìfẹ́ dẹ̀ wà nínú tíátà, ìfẹ́ wà téèyàn bá rìn síbi tó yẹ kó rìn sí. Along the line, èmi náà ni mo fẹ́ produce, just like mo ṣe ń sọ tẹ́lẹ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀, mo pe kú gbogbo wa, ṣùgbọ́n àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ láàrin ìgbà yẹn. Tó bá yẹ pé mi ò strong ni, bóyá mi bá má sí ní industry náà lẹ́nu. Bó mo dúpẹ́ fọlọ́run pé mo wà láyé, mo wà láàyè, mo wà ní industry, mi ò ṣẹni tó ń fojú parẹ́ ní tíátà lẹ́nu. Àjọ bẹ̀rẹ̀ association wa tó lọ ní ANTP tá fi dé TAMPAN. Mo joyè ní ANTP as treasurer. Nígbà tá cross, tá bọ́ sí TAMPAN, mo tún joyè as financial secretary. Mo tún jẹ́ national liaison officer under ọ̀gá mi, Prince Odùbámidélé Odùlé. Ní then nígbà yẹn, everybody tẹ́ bá béèrè TK, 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 àlùmí àmà fi mí ṣe yẹ wọ́n ní TK táwọn ọmọ TK, ọ̀gá wa ni o, kínní kan ọkùnrin. Mo ní TK obìnrin lélẹ̀. But to God be the glory, èmi náà rí lé mi. Mo máa fẹ́ ṣe fíìmù, mo kó gbogbo àwọn èèyàn, àwa gba Òṣogbo lọ. Nígbà tí mo dé Òṣogbo, ẹ mọ̀ kéèyàn gbé kámẹ́rà, kéèyàn gbé, kéèyàn kó gbogbo nǹkan débẹ̀, kéèyàn charter bus, kéèyàn dẹ̀ débẹ̀, kéèyàn má ríṣẹ́ yà for 4 days, kí kámẹ́rà má ṣiṣẹ́, kí everything dẹ̀ down, ó dẹ̀ stand, ó dẹ̀ dúró sójú kan. A ṣáà dúpẹ́ lọ́wọ́ pé at the end of the day, mo ríṣẹ́ yẹn yà.
Mo wá padà dẹ́kọ̀, mo wá wá marketer. Fíìmù mi ìgbà yẹn ni Ọba Tí Kì Í Sùn. Wọ́n á gbé fún marketer. Kọ́lọ́run fọ̀run kẹ́ marketer náà lé mi, gbogbo àwọn ló mọ̀ map. Mo gbéṣẹ́ yìí fún màá yìí, iṣẹ́ yìí jáde. In fact, nígbà tí mo dé Èkó, tí mo dé Ìdúmọ̀tà, tí mo rí jacket yẹn, inú mi dùn gan pé àṣé mi ni mo ṣe iṣẹ́, iṣẹ́ mi ni mo ṣe iṣẹ́. Ṣùgbọ́n nǹkan tí ó padà jáde lẹ́yìn ẹ̀, fíìmù yìí jáde, mi ò rówó mi. Mo wá lọ bá marketer. Ẹ mọ̀ kéèyàn lọ wá owó kéèyàn fi ṣe fíìmù pé ìwọ náà fẹ́ jẹ́ producer, kó má wàá rí owó ẹ̀. Marketer yìí máa sọ fún mi kí n má bínú, kò sówó, kò sígbá, kò sáwo, kí la fẹ́ ṣe? Tẹ̀lé pé mo mọ ilé ẹ̀, ibi tó ti ń jáde. Òun náà kò ṣe pé bí a kò fẹ́ fún mi lówó, but mi mọ̀ bóyá nǹkan kan ń ṣe má nìyẹn nígbà yẹn ni, because èmi tí mo ti ṣe wàhálà láti Òṣogbo, tí mo edit iṣẹ́, tí mo lo gbogbo, tí mo tún yá owó. Ẹ mọ̀ kéèyàn yá owó, ẹ mọ̀ pé bí ó bá yá owó lọ́wọ́ ẹ, máa béèrè owó ẹ̀. Marketer yìí ò, wọn ò rówó yìí fún mi o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí mo wá ní mo fẹ́ wá marketer yìí lọ, mo délé wọn, wọn ni wọ́n ti ṣaláìsí. Mo ní ẹ́, wọ́n ṣaláìsí yẹn, ó touch mi, torí pé èèyàn aláàrùn ara ni mí. Kò sẹ́ni tó máa fẹ́ kí èèyàn bíi tòun kó kú. Ṣùgbọ́n owó wọgbó ni. Àwọn èèyàn béèrè lọ́wọ́ mi, wọ́n ní ṣé ó ní agree, ṣé ó ní àkọsílẹ̀ tèmi àti wọ́n jìjọ kọ pé tí wọ́n bá fún mi ní iye báyìí, àwọn náà máa gbà báyìí, àbí báyìí báyìí, àbí iye báyìí? Mo ní kò sí, kò dẹ̀ sí tòótọ́, torí àkọ́kọ́ iṣẹ́ mi nìyẹn. Owó yẹn wọgbó. Ẹ wá imagine kí ẹni tó yáyàn lówó àti owó tíyàn ná kíyàn má rí. Kò wá tún dúró síbẹ̀. Mo ní tẹ́ṣin bá, wọ́n máa ń pè kan pé tẹ́ṣin bá dà, èèyàn máa ń tún gùn ni. Mo tún gbéra, mo ní màá tún ṣe mí. Mo á ṣe fíìmù mi, Èmi Kọ́. Mo ṣe fíìmù tó tó márùn-ún. Mo á ṣe Èmi Kọ́ yẹn, mo tún lọ wá owó, mo tún fi ya iṣẹ́ yìí kémi náà lè jẹ́ èèyàn. Nígbà tí màá ya iṣẹ́ yìí, iṣẹ́ mi jáde. Ọjọ́ tí iṣẹ́ mi jáde ni mo lọ sí Ìdúmọ̀tà láti lè lọ wo iṣẹ́ mi. Mo dẹ̀ rí pé àwọn èèyàn rà á dáadáa. Iṣẹ́ yìí ò tí iṣẹ́ yìí mo ṣe ń kó ń bẹ̀ báyìí, mo gba ibi tí mo ti kọ́ṣẹ́ lọ ní ọdún Ifá. Nígbà tí mo débẹ̀, mo bọ́ ọ̀gá mi, mo bá àwọn ọ̀gá mi nígbàdá táyé. Mo ní mo fẹ́ ya iṣẹ́. Wọ́n tó bá fẹ́ ya iṣẹ́, ó ti mọ̀ pé gbogbo ilé ló ní iṣẹ́ yẹn. Mo ní bẹ́ẹ̀ ni sà. Èmi àti wọ́n dẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ kúrò lọ́dọ̀ wọn lọ́jọ́ náà lóṣòdì. Mo ṣe máa dé Òṣòdì báyìí tí mo bọ́lẹ̀ ní mọ́tò, mo ti wá mọ́tò yẹn pé ibi tó tọ̀ mí sí yìí, why here, why tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn, aṣọ lòun fẹ́ fi kankan hàn mí ni. Kẹ́yìn má jì kí fíìmù yẹn jáde láàárọ̀ yìí sí, kò dẹ̀ dóṣòdì, kò dẹ̀ bá iṣẹ́ nílé. Ojú mi, mo sun ẹkún, mo sun ẹkún kíkorò. Mo ní Jésù, ẹ wo iṣẹ́ mi, iṣẹ́ tó jáde láàárọ̀ yìí, kí ni mo fẹ́ fi kún? Mo wá ṣankan ọkùnrin, mo sọdá. Tẹ bá rí tí gọ́tà yẹn ó tóbi, mo fo gọ́tà yẹn, mo sọdá síbẹ̀. Bí mo ṣe ń mú lọ, bí kò ṣe ń da tiẹ̀ lẹ̀ báyìí rárá, èmi ń da tiẹ̀ lẹ̀. Ghana must go. President mi sìn, àwọn ni wọ́n ṣe lead yẹn, iṣẹ́ yẹn àti bàbá wa ndé, ọ̀gá mi, president mi, Ọ̀túnba Bọ́lájí Àmúsàn, with respect. Mo gbé wọn síwájú kí nígbà yìí tó ti ru igi, tó ń ru igi sórí. Mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ ríṣẹ́ mi káàkiri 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 káàkiri. Bí mo ṣe ń ṣa iṣẹ́ mi, ìmí tún béèrè pé ṣe fẹ́ sí ni. Kò mọ nǹkan tí mo ṣe ń ṣa iṣẹ́ yẹn. Ah, mo ní ṣé mo fẹ́ sí ni? Ọ̀rẹ́ mi náà ní ẹ wọ́n fẹ́ sí ni. Ọ̀rẹ́ mi yẹn náà bá mi ṣà fún káàdì ló ń jẹ́. Bó ṣe ń ṣà lèmi náà ń ṣà. Gbà tó yá, spirit yẹn tó mi pé kí ni tó ń ṣà yìí ò mọ owó ẹ wọlé. Mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn kan, mo ní ẹjọ́, níbo ni police station wà níbí báyìí? Àti police station ló wà lẹ́yìn mi. Mo ní ẹ̀, mo kàn fò ní ó di police station yẹn. Mo ṣe débẹ̀ báyìí, mo kàn bá DPO yẹn ní pẹ̀lú ẹkún lójú. Kò tí ì sí YouTube, kò tí ì sí gbogbo nǹkan báyìí. DPO yẹn ní, "Relax, relax, madam, ẹ jókòó." Mo wá jókòó. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo wá sọ fún wọn.
DPO yẹn, mi mọ orúkọ wọn, ṣùgbọ́n wọ́n ṣọmọlúàbí gan-an. Ó ṣe gbogbo ọlọ́pàá ní òdà o. Àwọn ọlọ́pàá kan wà, wọ́n máa ń dúró tìyàn tán ni. Wọ́n dúró tì mí tán, wọ́n ní wọ́n pélé, ìwọ, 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 ìwọ. Wọ́n lẹ́yìn mélòó? Wọ́n lẹ́yìn méje. Ó ní ẹ tẹ̀lé woman yìí, ẹ̀yin márùn-ún ẹ gbà báyìí, ẹ̀yin méjì ẹ tẹ̀lé woman yìí. Nígbà tá a máa débẹ̀, àwọn tó ń ṣe piracy yẹn, wọ́n ti pọ̀ lọ. Wọ́n mú márùn, wọ́n fi handcuff sí wọn lọ́wọ́, wọ́n tún gbé handcuff lọ, wọ́n tún sá lọ. Wọ́n fún wọn nífàsẹ́. A padà sí police station. Pátá ká dé police station, tẹ bá rí Ghana Must Go tán kó dé, wọ́n kàn ń dálẹ̀ báyìí ní gàràràrà gbọ́mọ kan rí. Àá, èmi kọ́ rè, èmi kọ́ rè, iṣẹ́ mi rè, iṣẹ́ mi ló pọ̀ jù àti iṣẹ́ Folúkẹ́ Dáramọ́lá. Nígbà tó máa ṣe àwọn ní, "Madam, ẹ máa ní sùn kan ṣa gbogbo iṣẹ́ yín." Mo rò pé bóyá mo ti rí owó ni, torí mo tún wò pé ẹ̀hẹ́n, ok, ibi tí máa ti rówó mi lélẹ̀ mi tí ẹ̀ wá rántí pé marketer. Bí wọ́n ṣe kó iṣẹ́ mi sẹ́gbẹ̀ẹ́ kan ni wọ́n á ṣe fún mi, mo fẹ́ ṣe case. Mo ní mo fẹ́ ṣe case. Wọ́n ní okay. Wọ́n gba statement mi dé police station rí first time. Ọ̀rẹ́ mi ta dọ́lọ́gán, òun tiẹ̀ ṣì ń dúró. Wọ́n máa ní àkọ́ pé yẹn kókó kúrò ń bẹ̀ o, kó kúrò ń bẹ̀. So along the line tí wọ́n kó àwọn kìnìún bẹ̀, wọ́n gba gbogbo statement. Wọ́n á ní, "Madam, ẹ máa lọ, tó bá di lọ́la kẹwàá." Wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tó máa tí máa kúrò nínú police station yẹn, tí máa jáde, àṣẹ wọ́n ti dúró káàkiri pé eléyìí ó máa jáde lénìí, ó wá gbàjẹ́ lẹ́nu àwọn. Èmi ò mọ̀ pé bó ṣe rí nìyẹn. Nígbà tí máa bọ́ tàbá yìí, mo ti rí wọn tó ti fi ṣẹnu já fẹ́ fẹnu jà àbí kí wọ́n porúkọ ẹ̀, wọ́n ti dúró káàkiri, wọ́n fẹ́ bá mi pò ó. Tí máa bọ́ tàbá yìí, mo sá padà sí police station lórí iṣẹ́ mi, lórí àgún mi. Along the line tí mo wá bọ́ta, àwọn ọlọ́pàá yẹn wá sí mi. Ọlọ́pàá yẹn wá ní àwọn máa sì ń dédìí mọ́tò. Wọ́n sì mí débì kan, wọ́n padà. Bí tó sì mí dé yẹn ní oṣù tó máa taṣọ yẹn, bí tó sì mí dé yẹn, nígbà tí mo tún máa wò pé jẹ́ kí n lọ wọ mọ́tò, àwọn míì kàn tún yọ ni mo sá wọ ní ṣọ́ọ̀bù àwọn aláṣọ. Nígbà tí mo wọ bàbá mo máa ní, "Kí ló dé, kí ló dé?" Mo ní, "À, iṣẹ́ mi ni, fíìmù mi ló jáde láàárọ̀ yìí." Wọ́n ní fíìmù ẹ̀dá. Mo kàn yọ jáde. Bí DPO yẹn náà ṣe béèrè náà nìyẹn. Kan tó sọ̀rọ̀ rárá, wọ́n kọ́kọ́ béèrè evidence. Mo dẹ̀ mú jáde, mo ní òun lélẹ̀, wọ́n lè lélẹ̀. Èmi mo dẹ̀ èmi ni mo no bold jù ń bẹ̀. Along the line, mo wọ ṣọ́ọ̀bù yẹn, àwọn people yẹn sọ pé, "Madam, madam, ẹ máa take it easy pẹ̀lú àwọn people yóò dà pé ẹ mọ wọ́n dá wá mú àwọn tó ṣe piracy, ẹ má ṣe ra yín léṣe." Mo ní bó ṣe dùn mí ni, àárọ̀ yìí ló jáde. In fact, woman kan wà ń bẹ̀, mo dẹ̀ ń sọ̀rọ̀, èmi dẹ̀ kí n máa sunkún, ó dẹ̀ ń yọ mi lójú pé iṣẹ́ yín jáde lẹ́nu. Mo sun ẹkún, mo sun ẹkún, torí nígbà tí wọ́n jẹ gbèsè kan tó túbọ̀ sí kan. Along the line, mo kúrò ńbẹ̀, wọ́n pilot mi wọ mọ́tò. Inú mọ́tò yẹn, wọ́n tún nawọ́ sí mi báyìí pé àwọn máa ṣó mi. Tó dijọ́ kejì, ẹ̀rù bà mí, mi lè lọ síbẹ̀. Ọjọ́ kẹta, ọlọ́pàá pè mí, wọ́n ní, "Madam, ẹ wá." Wọ́n ní tẹ̀ bá ti yọjú bíbá yóò ṣe tán lè keep wọn lọ títí wọ́n máa kó wọn kó ń bè lọ síbòmí ni. Tẹ̀ bá ti yọjú, ó ti tán nìyẹn. Mo padà yọjú. Wọn náà ti pa àwọn parent àwọn ẹni tó ń ta cassette yẹn. Wọ́n ní wọn ò níran, wọ́n ní majority wọn wá láti ìlú ni. Wọ́n ní wọn kàn wá ń kó fún wọn bẹ̀ yẹn ni. Àwọn tó ń kó fún wọn gan, wọ́n á kó fún wọn, máa disappear ni. Tó bá máa ṣe case, àwọn oníkẹ́ má ṣe case, but irú nǹkan báyìí, ẹ lọ sí association yín, kẹ́ lọ fight ẹ̀. At the end of the day, mo gbà fọ́lọ́run, iṣẹ́ yẹn lọ bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn, kò pé kí táwọn piracy bá ń ṣe tiwọn, èmi náà mo fẹ́ ta fíìmù mi fún ara mi. Àṣé kò easy. Mo bá bẹ̀rẹ̀, mo bá tún ṣe ara lámọ̀, mo lọ ṣe náà láàrí. Mo mọye days, weeks mo fi ṣe. Mo ya iṣẹ́ ìtàn, editor ṣe tiẹ̀, ó dìjà, ó di gbogbo ẹ̀. Then nǹkan ò tí easy báyìí ní àwọn yí àṣà ń sọ yìí. Mo ṣe tán, mo bá gbéra, mo ní Ìjẹ̀bú Òde yẹn wọ́n ti máa ń ṣe ojúde ọba yẹn, mo fẹ́ lọ ta fíìmù nílẹ̀. Mo wá ṣe lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ló wá pọ̀. Mo wá ká àwọn ọmọ iṣẹ́ mi, àwọn àbúrò mi. Ó di Ìjẹ̀bú Òde, adójúde ọba. Àwọn kò táwa kò mọ̀ tí kò easy, ó táwa kan ti fojú rí, àwọn míì ò fojú rí. Wọ́n dé industry, wọ́n bá àwọn kinní yẹn on a platter of gold. Àwa jẹ ìyà.
Ó fẹ́ jó òjò dáadáa, ọ̀gá mi máa ó máa fún bíbáyìí, ó máa fún ẹ ní bíbáyìí ni. Ó bọ́ monkey. Mo débẹ̀, mo kó fíìmù débẹ̀ nítòótọ́. Àwọn yẹn gbé báàgì sẹ́yìn báyìí, ó kó fíìmù débẹ̀. Nígbà tá a máa kó fíìmù débẹ̀, àwọn piracy ti wọ́n, in fact, àwọn èèyàn fi hàn mí báyìí ni. Kì í ṣe tèmi nìkan ṣe mọ̀ pé piracy, fíìmù 10 máa wà nínú ẹyọ kan, márùn-ún, mẹ́ta, mẹ́rin. Fíìmù mi wà lára ẹ̀. Àwọn fẹ́ dára ẹyọ kan nígbà táwọn ra ẹyọ kan tó ní fíìmù mẹ́rin nínú, táwọn rà ní iye báyìí, tẹ́yìn wá ní kàrá iye báyìí. Mo dẹ̀ tún gba hotel fún wa káàsùn. Fíìmù wà nínú piracy. Mo dẹ̀ gbé fíìmù ẹyọ kan wá, mo wá ń gbé, ẹ bá wa rà, ẹ bá wa rà. Bàtà lo 3 days níjẹ̀bú, a padà wá sẹ́kọ̀ọ́. Mo tún ya fíìmù míì, ṣùgbọ́n kọ́nà jẹ́ kéèyàn rí alálùbáríkà. Àwọn marketer wa, alálùbáríkà ni wọ́n. Ṣé mo pé gbogbo èèyàn ò lè dá tán? Tí wọ́n bá dẹ̀ máa pàdé, kọ́nà gbéyàn pàdé yìí tó dá ń bẹ̀. Àwọn marketer kan náà try fún mi nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní rí gbogbo challenges yìí. Hallelujah, ó try fún mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó try fún mi. Wọ́n á jí lọ síbẹ̀ láàárọ̀, wọ́n á jí lọ síbẹ̀ lọ́sàn-án. Mo dúpẹ́ fọlọ́run pé èmi náà rèé lénìí ní tíátà lénìí. Wọ́n ẹ̀ lè béèrè mi nílùú Èkó yìí. Àwa ò tí ì di superstar, but mo mọ̀ pé ibi tí mo wà lénìí, alihamdulilayi, mo dúpẹ́ fọlọ́run. Mo bá béèrè TK Tinú Ọ̀kẹ́chukwu, wọ́n á sọ fún yín pé wà ń bí báyìí, ó wà ń bí báyìí. Ṣùgbọ́n kéèyàn produce film kò kí n ṣe child's play. Mo sun ẹkún, mo sun ẹkún, mo sun ẹkún torí gbogbo iṣẹ́ tí mo ṣe nígbà yẹn, kò sí èyí tí mo rí owó ẹ̀. Mo wá decide pé ìtúnṣe mi lẹ́yìn tí mo tún wá ṣe mí yẹn, mo rí, ṣùgbọ́n kò tó nǹkan kan. But thank God for pé YouTube, gbogbo ẹ̀ ó ti jáde ńsìn. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, bó kò ṣe ń jẹ́ tọ́lọ́run, láìpẹ́ láì jìnnà màá tún produce. Ní agbára Ọlọ́run, màá produce ní àìpẹ́ láì jìnnà. Ọlọ́run ọba tó ṣe tàwọn yòókù náà tó fi ń rí ṣe easily, á ṣe tèmi náà.
Àmì àṣẹ Ọlọ́run. Ẹ ṣé.
So ìrìn àjò mi ní industry ó pọ̀ gan. Àìmọye ìjà wọ́n tí nígbà tí mo ń ṣiṣẹ́, tí mo wà lọ́dún fa èmi, Madam Tóyọ̀sí Adésànyà, late Retí Adékọ́lá, tí gbogbo wa wà ká lè ṣe ká má jà. Wọ́n wá rántí ọjọ́ kan, ọ̀gá mi Alhaji, ọ̀gá mi olóríire Ọláyínká Quadri, wọ́n fẹ́ ya iṣẹ́, wọ́n pè mí. Ìgbà yẹn mo dúdú gan, so wọ́n máa ń pè mí ní T Black, T Black. Wọ́n ní ìwọ náà máa yà nínú iṣẹ́ yẹn. Mo ní mo ti gbọ́ sà. Mo ṣe débẹ̀ báyìí, mo pọ́ ọmọ fífa ní gbogbo àwọn ọ̀dẹ̀ tí ń fi wálẹ̀. Ìwọ tó bá lọ, tán bá rí ẹ, wọ́n máa sọ̀rọ̀ sí ẹ pé ó gbàgbé ilé, ó gbàgbé ilé. Èèyàn kan ti sọ rí, so ọmọ ọdún fani ẹ TK kò ṣó lára ẹ, ọmọ ọdún fani mi. Àwọn ọmọ ọdún fani táwọn bá rí wọn, wọ́n máa mọ̀. Mo ní ẹ gbogbo ọ̀rẹ́ bákan náà. Ọjọ́ yẹn tí mo débẹ̀ báyìí, tí mo fẹ́ kí mo sọ bọ́dà Yínká pé mo ti dé, tí mo wọlé báyìí, tó tí mo rí embarrassment tó le jù ní industry yẹn, tí late Ìrètí Adékọ́lá ó fèsì mi, kí ló ń ṣe mí báyìí, wọ́n ta kí ló kọ́, kí ló kọ́, ṣé mọ̀, ó senior mi, but at the same time bọ̀dá Yínká wá ní ó ti tó, fi sílẹ̀, Tinú, wọ́n lọ jókòó síbi báyìí. Ṣùgbọ́n ṣe nígbà tí mo kú mẹ́, tí mo lọ jókòó, mo sunkún ní à, mo wò pé kò síṣẹ́, kò síṣẹ́, mi ì rí kọ̀ǹpútà yìí, mi ì fi ṣiṣẹ́. Mo tún wá wá sí industry, embarrassment yẹn, mo pàwọ̀ obìnrin dẹ̀ lélẹ̀ tó bá embarrass ara wa, ó máa ń dùn wá gan. Kí ni ẹ dùn mí? But later later, mo á wò pé ọ̀gá mi ni ìyá yìí, àti pé tí o bá tiẹ̀ ní misunderstanding, èèyàn máa ń gbàgbé ẹ̀. A parí ẹ̀ o, a parí ẹ̀, ṣùgbọ́n mi ní ever gbàgbé láyé mi torí mo sunkún délé ni, mo sunkún délé ni. Ó yàtọ̀ sísìn fẹ́ pé àwa kan tá bá kàn ti dé industry, tá bá ti rí small change, Àti di producer lẹ́dí. Àwọn míì gan wọn kọ́ṣẹ́ ẹ̀, wọn kọ́ṣẹ́ ẹ̀, but èmi dúpẹ́ pé èmi kọ́ lọ́ndà ọ̀gá márùn-ún. Ìkọ́nú experience tí mo rí nígbà tí mo ń kọ́ṣẹ́, bọ̀dá ọ̀gá mi Ògògó, wọ́n fẹ́ yaṣẹ́ ní Òyìnbó. Wọ́n ní gbogbo àwọn ọmọọṣẹ́, wọ́n dẹ̀ máa ń lò wá, but ìwọ tó bá ti wá fún rehearsal, ò ní show. On getting there, wọ́n á ní bọ̀dá bè ní bọ̀dá bè láre ní Tinú. Mo ní, "Sir, go and wear, kó lọ wọ aṣọ nurse." Nurse ló fẹ́ ṣe. Mo ní, "Okay, sir." A dẹ̀ máa ń bẹ̀rù gan torí bọ̀dá bè wọ́n máa ń pariwo mọ́ wa báyìí. Wọn ò dẹ̀ mí àmọ́, but wọ́n máa ń fẹ́ ká sit right. Bọ̀dá bè lọ́wọ́ aṣọ. Mo ní mo ti gbọ́, sir. Mo ṣe wọ aṣọ nurse yẹn tán, ó wá kù kémi àti ìyá wa kan, ìyá wa lórí ìyá ládùbàtà, Mama Rainbow, Madam Idowu Phillips. Àwọn ni mo fẹ́ bá ṣiṣẹ́. Àwọn alẹ́ mi ni màá mú màmá wọlé níbi tí bọ̀dá Táyé sùn sí lórí bẹ́ẹ̀dì. Wọ́n wá ní òkè gbẹ̀mí àti bọ̀dá Táyé, gbẹ̀mí àti màmá Rainbow ṣe ń wọlé báyìí. Ṣé wọ́n gbà tán ṣe action, first film tí mo ṣe láyé ni wọ́n yẹ ṣe action báyìí, mo kàn move ni. Bí mo ṣe move wọnú bẹ̀ báyìí, bọ̀dá Táyé kàn pariwo, Táíwò Ògògó ní, Bọ̀dá bè ní tàtí ó ti tó, ẹ̀fọ́mọ yìí lẹ̀, ó máa yà á, ó máa yà á. Bọ̀dá yìí ká ní ẹ̀fọ́mọ yìí lẹ̀, ó máa yà á, ó máa yà á. Nígbà tá a máa bọ́ta, màmá ní, "Ọmọ mi, wàá yà iṣẹ́ yàrá mi." Wọ́n ní wàá ya iṣẹ́, wọn ò ní fẹ́ lòmíì ṣe é. Mo ní, "Yes ma, ẹ ṣé ma." Ó ṣe mọ̀, ẹ̀rù ti bà mí. Mo wá bọ́ta. Nígbà tó wá pé action, màmá tó bá ti pé action, wàá kọ́kọ́ ka 10 kó tó wọlé. So ó ṣe pé action, màmá náà bá mi kà, wọ́n wá mú mi dání báyìí, one, two, three. Nígbà tó kà, ó kàn tì mí síwájú ni, ó kàn wọlé ni. Bó ṣe wá sọ̀rọ̀ tán, tó wá ṣe gbìyànjú, tó wá ní àwọn rèé ẹ̀ kíní kan kíní kan kíní kan rèé. Nígbà tó wá ṣe tán, wọ́n fèsì bọ̀dá Táyé, wọ́n ní ká ló sọ pé kò ṣe lè dáadáa, èmi ni màá bẹ̀ jà. Ẹ̀gbọ́n mi kò lè rántí mọ́, bó tèmi tó ṣẹlẹ̀ sí mo rántí. Ká ní oní kò ṣe lè ní màá bẹ̀ jà. Ọ̀rá ọ̀sán respect, àwọn náà wà ní Amẹ́ríkà lẹ́nu. Àwọn gangan náà wọ́n wà láwọn tó jẹ́ kí n ṣe nọ́ọ̀sì yẹn níjọ́ yẹn. So I give kudos to all my ogas. Mo appreciate yín. Mi ò dẹ̀ dójútì, mi dẹ̀ ní dójútì yín, torí ilé rẹ̀ ni mo ti jáde. Ọdún Ifá, ilé rẹ̀ ni. God bless you.
Ẹ ṣeun gan, màmá. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti àwọn ìdojúkọ ẹ bá pàdé nígbà tí ẹ máa bẹ̀rẹ̀ sí ń ya àwọn iṣẹ́ tí ó jẹ́ ti yín tí ẹ ṣe. Ṣùgbọ́n nígbà tẹ́ máa ń kọ́ sọ̀rọ̀, ẹ sọ nǹkan kan bẹ̀, ẹ ní ẹ gbé kámẹ́rà, ẹ ṣátà mọ́tò, ẹ lọ sí Ògbómọ̀ṣọ́.
Òṣogbo.
Òṣogbo, ẹ ṣeun mà. Ẹ ní ní Òṣogbo yẹn pé ọjọ́ kẹrin lẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ gangan. Màmá, kí ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn tó fi dín pé ọjọ́ kẹrin lẹ bẹ̀rẹ̀ iṣẹ́?
Ẹ ṣe, olóòtú. Ah, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ṣe ẹ kẹ mọ̀ kéèyàn, èmi ò mọ̀ pé ṣé mo nǹkan tí yóò ṣe rí tí yóò ṣe fẹ́ ṣe. Then ó tún depend lórí àwọn tẹ bá tún bá tó pọ̀. Àwọn kan wà tẹ bá ti bá wọn tó pọ̀, wọ́n á ti sọ fún ẹ ìrírí tó máa rí. In fact, wọ́n á ti sọ fún ẹ pé wá gbé kámẹ́rà látẹ̀kọ́, àwọn èèyàn ó gbé successfully o. Èmi ò mọ̀ ọ́ ṣe ní pé bóyá mo fẹ́ lọ ya iṣẹ́, ẹ jẹ́ n bèrè sí bóyá kí n lọ síbẹ̀. A bẹ̀rẹ̀, agbéra, a lọ sóṣòdì, a lọ wọ mọ́tò direct láti Òṣòdì garage. Mo kò lá, wọ́n kò lá gbogbo city torí àwọn nǹkan tí mo kó àdéṣògbò àríṣẹ́ yá, kámẹ́rà ò ṣiṣẹ́.
Kámẹ́rà tẹ gbé kúrò lẹ́kọ̀ọ́ tó ń ṣiṣẹ́.
Kámẹ́rà tá a gbà lẹ́kọ̀ọ́ tí mo sanwó ẹ̀, adélé a máa lo 5 days, kámẹ́rà ò dẹ̀ ṣiṣẹ́. Ọjọ́ kejì, wọ́n ní òkè ẹ̀ kí bí a tó ń bá ṣe báyìí, tó ń bá ṣe báyìí. And ṣé mo kúndé bá lè máa ṣiṣẹ́, èèyàn ti ní budget, ó ní iye tí mo ní lọ́wọ́. Irú nǹkan yìí, time yẹn mo sick, àwọn èèyàn ò mọ̀. Ó dijọ́ kejì, àtúndébi tá a ti fẹ́ lọ yàṣẹ́ lórí odò. Mo ní èmi máa ń fẹ́, mo fẹ́ kọ́ tó jẹ́ tó máa jẹ́ rí Ọ̀ṣun Òṣogbo, pé omi odò yẹn, omi yẹn gangan. Àtúndébẹ̀ kò ṣiṣẹ́. Ọjọ́ kẹta, wọ́n ti wá ń pè mí pé ó ṣe. In fact, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó jẹ́ star tí ó tẹ̀lé mi lọ́gán, wọ́n ti tún bínú sí mi.
Ìmíì tí ń wọ mọ́tò tó fẹ́ máa lọ sí gáràjì, ó ń bá mi pè padà. Tá a close báyìí, mi fẹ́ dárúkọ mi. Nígbà tá a máa bẹ̀rẹ̀, tálíkà tó bẹ̀rẹ̀ níjọ́ kẹta, kámẹ́rà ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ o. Nígbà tó máa pẹ́ díẹ̀ báyìí, kò bá tún ṣiṣẹ́ mọ́, wọ́n bá ní kí n lọ gba kámẹ́rà mi. Àwọn èèyàn kan wá sọ fún mi níbẹ̀, wọ́n ní, "Madam, aunty," wọ́n ní, "nígbà tẹ́yìn wá síbí báyìí, tá lè ti pasẹ̀ wá síbí báyìí?" Ẹni tí èèyàn tún ti pasẹ̀ lọ síbì kan tún máta. Ẹni tí mo ti pasẹ̀ lọ síbẹ̀, òun náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ grow ni. Ó dẹ̀ wò pé tí mo bá gbéṣẹ́ mi wá sóṣogbo, wọ́n máa mọ òun náà. Òun náà wọ́n á mọ̀ pé ní tíátà ló ti fẹnu sọ pé, "Ah, wọ́n ń gbéṣẹ́ bọ̀, ó ti ṣe kinní kan." Èmi ò go through àwọn tó jẹ́ pé lọ́gàá lọ́gàá, tó jẹ́ pé tí má ti ń débẹ̀ gan, ilẹ̀ ti ibẹ̀ ti dẹ̀ fún mi. Ọmọkùnrin tí mò ń sọ náà, òun náà ọmọdé ni. At the end of the day, a gba kámẹ́rà mi ni o. Kámẹ́rà mi ni mo fi ṣe iṣẹ́. Àwa ń rọ̀ ṣiṣẹ́ yẹn. Ibi tí ó yẹ ká lò báyìí àti ń do báyìí, ibi tí ó yẹ ká lò báyìí, nítorí àwọn èèyàn mi ti ń bínú. Kan náà, àwọn ọ̀rẹ́ mi tó tí mo pè nígbà yìí ti wà l'Amẹ́ríkà ń sìn. Gáràjì náà ti lọ pé padà. A tún wá ya iṣẹ́ yẹn tán. Àwọn tó yẹ kí n tún lò mí tún wá lò. Ẹ lọ pé bàbá Ògúnjì mi wá, àti rí bàbá Ògúnjì, àti rí wọn tẹ́lẹ̀, àti wọn ibi tí wọ́n tún gbà. Nígbà tá a máa ya iṣẹ́ yìí tán, ó wá kù kí n sanwó fáwọn oní kámẹ́rà tí mo gbà àti kí n san balance fún wọn. Mo bá lọ bank kí n lọ gba owó. Wọ́n fún mi alert wá pé mo gba owó, owó ò jáde. Kọ́bọ̀ ò jáde nínú bank. Mo dẹ̀ ń bọ̀ báyìí pé kí ni mo wá kóra mi sí báyìí? Nígbà tí mo gbé kámẹ́rà délùú, mo gbé generator, mo gbé gbogbo nǹkan, kò sí èyí tó ṣiṣẹ́. Mo wá tún fẹ́ san owó nínú bank, owó ò tún jáde, wọ́n dẹ̀ ti debit mi. Ah, kí ni màá wá ṣe báyìí? Mo padà sí location, lọ bá àwọn èèyàn pé ẹ máa gbà mí, mo máa fẹ́ gbowó nínú báǹkì, wọ́n máa ti debit mi, mi máa rówó. Àwọn mi ò believe tí màá yẹ pé fóònù tí mo mú jáde. Mo ní ẹ wò, wọ́n ti debit mi. Àwọn báǹkì yẹn, FCMB, wọ́n láti máa sọ fún mi wípé kí n lọ sí branch àwọn l'Ékòó, kí n lọ lè complain. Owó tí máa fi lọ sí branch wọn l'Ékòó dà? Owó tí máa fi gbé mọ́tò pé gbogbo nǹkan tí mo gbé wá láti Èkó lọ sẹ́kọ̀ọ́, wá sí Òṣogbo lọ sẹ́kọ̀ọ́ dà? Ojú mi wá rí máa bọ̀. Ṣé kí n má parọ́? Tí má ti di alẹ́, tó má ti pè mí pé lágbájá báyìí báyìí báyìí, ó máa máa sunkún ni. Máa máa sunkún. Ẹkún tó máa ń pa mí ni wípé ṣé torí pé mi ò mọ̀ nípa kíní ni, àbí mi ò go through àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa? Mo kàn máa ń gbọ́ ni o pé àwọn eléré tó máa ń kọrin, tó máa lọ kọrin ní àwọn ìlú kan, tó máa ti gbé máìkì dání báyìí, wọn ò ní lè sọ̀rọ̀, ohùn wọn máa seize. Èmi mọ̀ pé kì í ṣe eléré nìkan, ó tún ṣẹlẹ̀ ní another, ní nǹkan míì tí wọ́n máa gbé kámẹ́rà tí ò ní ṣiṣẹ́, àbí tí wọ́n máa fẹ́ ṣe party, tó ṣe sọ pé èèyàn kan tó fẹ́ ṣe party, tí wọ́n ti to sí alẹ́ báyìí, tó jò tí ò ṣù, tó dẹ̀ máa rọ̀, ká dẹ̀ pa wọ́n. Kí má parọ́, tí mo fi ya iṣẹ́ yẹn tán, tí mo fi dẹ́kun, mo ń gbọ́ ẹkún mu ni. Mo rí èèyàn yá mi lówó o, tí mo fi san owó àwọn kan tó yẹ kí n san. Mo padà gba owó mi ò ní báńkì o. Kámẹ́rà padà ṣiṣẹ́ o l'Ékòó o. Wọ́n ní àwọn òwe máa ń sọ pé ẹni tó bá jù yàn ó lè jù, ẹni tó jù yàn ó lè jù yàn. Ó dà pé òwe yẹn ni kí n pa wípé níbo ló ti ń bọ̀ nígbà tẹ́mi náà go through ọmọ tí tóun náà ò tí ì rinlẹ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn, mo ti sọ pé iṣẹ́ tí màá yà láyé mi kò ní kọjá vicinity mi, Èkó, in fact àdúgbò mi. Lẹ́yìn ìgbà yẹn, Àlárì nìkan ni mo lọ tó tún jìnnà. Gbọ́n ojú mi rí, mo sun ẹkún.
Ẹni tó bá wà ní industry wa yìí, tó jẹ́ ò tí ì rí, kò tí ì mọ̀ sí, kì í ṣe sí burúkú pé bóyá nǹkan bàjẹ́ ò bọ̀, tó jẹ́ ò rí, kò tí ì mọ̀ pé òun rí. Can I carry camera tó chacha tó dé kó tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́? Mo dúpẹ́ fọlọ́run, èmi náà rí lẹ́nu, mo wà láyé, mo wà láyé.
Ẹ ṣeun gan, màmá. Gbogbo ìgbà tí àwọn ìdojúkọ yìí tó di pé ó ń ṣẹlẹ̀, màmá, ǹjẹ́ ṣé ẹ fìgbà kankan rò bí ìgbà pé ṣé kò ṣe pé ogun ìdílé àbí ìyàwó bàbá mi, àbí ṣé kò ṣe pé àbí torí pé mo sọ fún àwọn aráalé pé mò ń lọ yaṣẹ́, ṣé kò ṣe pé àwọn yìí ló dàbí pé bóyá wọ́n ṣàtìyàn ní gbogbo ìgbà yẹn kó tó di pé bóyá ẹ lọ, ẹ gbé ìgbésẹ̀ kankan, bóyá kẹtọ̀ àwọn àgbààgbà lọ pé, "À, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe"? Ǹjẹ́ ṣé ẹ gbérú àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀, àbí kẹ̀ bóyá nígbà tí ẹ padà dé ibi tí ẹ ti fẹ́ lọ yaṣẹ́ yìí, bóyá ẹ rí àwọn àpẹẹrẹ kó tó di pé bóyá ẹ tiẹ̀ gbé kámẹ́rà lẹ̀, ǹjẹ́ ṣé ẹ rí àwọn àpẹẹrẹ pé, ah, ṣé kò ń ṣe pé nǹkan tí mo wá ṣe lọ́jọ́ tòní, Ọlọ́run á jẹ́ kó lè, torí nígbà míì wọ́n ní nǹkan máa ń fihàn. Ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ yìí fún gbogbo àwọn èèyàn tó jẹ́ bíi Kìrìsìtẹ́nì àti gbogbo àwọn èèyàn tó jẹ́ bíi àwọn ọmọ ìjọ mímọ́. Mo ti gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run kan wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní pé nígbà tí àwọn bàbá wa pápá tó fẹ́ rí ìlú Ìbàdàn, tí wọ́n fẹ́ lọ Ìbàdàn, tó fẹ́ lọ bá wọn ṣàjọ̀dún, gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, wọ́n fi yé wa pé wọ́n ní ọmọ kékeré kan ó jíṣẹ́ fún pápá nígbà yẹn, wọ́n ní pé kí pápá kó má rìnrìn àjò.
SB Ọ̀ṣọ́fà.
Wọ́n ní ṣùgbọ́n wọ́n nígbà tí pápá máa dáhùn, pápá sọ fún wọn ní pé àwọn aforí ọ̀fẹ́ gbé. Wọ́n ní nígbà tí pápá máa lọ, wọ́n ní wọn ò tí ì délùú Ìbàdàn kó tó di pé wọ́n ti ní accident yìí tí nǹkan ti ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé wọ́n réyàn táwọn lólobó ń pé kọ́ máa lọ, ṣùgbọ́n torí pé bàbá nígbàgbọ́ nígbẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run wà, àwọn aṣekínni àwọn á lọ. Màmá, ǹjẹ́ ṣé ẹ réyàn ta yín lólobó àbí ẹ rí àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan kó tó di pé ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn?
Ẹ ṣe lóòtú. Ṣé rí ọdún tí mò ń sọ yìí, ó pẹ́ díẹ̀ náà. Ẹ mọ̀ pé ńgbà mi èèyàn kì í mọ nǹkan.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀ bóyá èèyàn máa ń béèrè sí nǹkan. Mi ò mọ̀ bóyá ó yẹ kí n béèrè sí. Mi ò mọ̀ bóyá, ah, ìrìn àjò tí mo fẹ́ rìn yìí o, mo gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí sí. Mi tiẹ̀ lè sọ, mo kàn ṣáà wò pé mo ń ya fíìmù, mo produce, mo fẹ́ produce. Anxiety, mò ń lọ produce ló wà lára mi. Ṣùgbọ́n ó wrong. Normally, èèyàn kò tí nǹkan tó bad ni pé kéèyàn béèrè sí nǹkan. Religion téèyàn bá mú ṣe, èèyàn á béèrè, èèyàn lè lọ síbẹ̀ kéèyàn lọ béèrè. Ó yẹ kí n béèrè pé, ah, ìrìn àjò tí mo fẹ́ rìn yìí kì í ṣe fún iṣẹ́ yẹn nìkan. Ìrìn àjò yẹn láti ibi tá a ti fẹ́ gbéra débi tá à ń lọ. Ẹlòmíì ò ní rí ìrìn àjò báyẹn láti máa béèrè sí. Wọ́n máa béèrè sí, wọ́n á béèrè mọ́tò tán fẹ́ wọ̀, wọ́n á béèrè crew kọ̀ọ̀kan, wọ́n á mú orúkọ ẹ̀ lọ, èwo ló máa fún mi ní problem, èwo ni ò ní fún mi ní problem. Àwọn kan wà bẹ́ẹ̀, wọ́n ò fi ṣeré, kì í ṣe pé wọ́n fẹ́ bà tèèyàn jẹ́, wọ́n ò fi ṣeré nìkan, èmi fi ṣeré. Lẹ́yìn pé mo fi ṣeré, ẹ ṣe máa mọ̀kànmọ̀kàn ló ṣe mí. Ṣùgbọ́n ìrìn àjò tí a rìn yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yìn kì í ṣojú lásán. Tòmí o, kò kì í ṣojú lásán. Ibẹ̀ gangan gangan ló ti ń sọ fún mi pé, "Madam, ẹ béèrè sí kíní nǹkan tó wá ṣe náà. Àbí ẹ béèrè sí?" Mo ní mi béèrè sí. Àwọn ní next time tẹ́ bá fẹ́ rí irú ìrìn àjò báyìí, wọ́n fi hàn yín nìyẹn. Whatever tí o bá fẹ́ dáwọ́lé láyé yìí, tó dodo kọ́ ni kó tún lọ béèrè lọ́wọ́ ẹlòmíì. Wọ́n gan lè béèrè sí pé, "Ah, ìwọ Ọlọ́run tọ́ mi sọ́nà." Ọlọ́run máa ń tẹ́lòmíì sọ́nà tó máa fi hàn pé má rìn rí báyìí, rìn báyìí, má rìn báyìí, rìn báyìí. Mi ò béèrè, ṣùgbọ́n mo get to know later wípé àwọn èèyàn tó ń wà ńbẹ̀, then àwọn nǹkan tí mo tún wá gbà àwọn èèyàn wá látẹ̀kọ́ wá yaṣẹ́ níbi táwọn kan wà ńbẹ̀ tí mo lè lò. Àwọn tí mo lè lò yẹn, ṣé àwọn náà wọ́n ń ṣe oní tíátà ni? Wọ́n bá mi pò gan. Àwọn tó bá mi pò kì í ṣe àwọn tí ò ń ṣe oní tíátà, mo sorry. Torí ẹni tó bá mọ̀ yòó kì í ṣèyàn. Àwọn náà nǹkan tó fẹ́ jẹ ni wọ́n wá pé ó ọ̀tá àwọn náà bàjẹ́ bọ́ wáì tí ó gbéṣẹ́ wá sí bíbáyìí. Ó tún wá jẹ́ ẹlòmíì ló wá bá mi pé, à, ibẹ̀ yẹn màá ní lágbájá ń gbé nígbà tí mi ò mọ̀. But irú nǹkan báyẹn kò lè ṣẹlẹ̀ mọ́, torí tí máa fẹ́ lọ sí àdúgbò kan, onítíátà á pọ̀ gan. Dóò mo lè láwọn ọ̀rẹ́ bọ̀ tí má débẹ̀ náà, ó yẹ kí n wò pé tí má dé bí lágbájá báyìí, màá kọ́kọ́ lọ rí ẹni báyìí.
Tí má ti lọ rí wọn, àwọn náà tún fún mi ní clue àwọn tí mo lè lò. Ṣé mo pé tẹ́lẹ̀ pé mo lo àwọn tí mo lò yẹn náà, ṣé mo pé iṣẹ́ yẹn máa lọ smoothly? But nítorí pé èmi náà mo kàn lọ ṣákálá ni mo ṣe rí irú nǹkan tí mo rí yẹn. Ṣùgbọ́n wọ́n sọ fún mi níbẹ̀ wípé ìjọ́ mi tó bá ti fẹ́ wá ya iṣẹ́, ìwọ náà kò ṣe kí ni, béèrè sí, kó dẹ̀ rìn bọ́n ṣe ń rìn, kó lè bá a rí bó ṣe ń rìn. Mo rìn bó ṣe yẹ kémi rìn, ṣùgbọ́n kò rí bó ṣe rí títí tí mo fi lọ, tí mo fi dé. So ọ̀rọ̀ pé ìyá àti bàbá kọ́kọ́ ló ń ṣe mí, ibi tó ti wá, wọ́n fi hàn mí. Èmi náà dẹ̀ rí i pé ibi báyìí ló ti wá. Mo dẹ̀ along the line, mo bẹ̀bẹ̀, ẹ má bínú. Ẹ wọ́n àwọn ní kì í ṣe torí táwọn, next time tí bá ti fẹ́ wá, àwọn òṣèré wà bíbá iná. Mo ní mo ti gbọ́. Ọmọ tó mú mi wá ni ò jẹ́ kí wọ́n pé ibi tá a fẹ́ lò, ibi táwọn òṣèré wọ́n wà náà ni. Kì í ṣe pé bóyá à ń ṣera wa ní jàǹbá. Ṣó ti yé yín? Mi ní sọ́pà ń ṣera wa ní jàǹbá, bọ̀ ṣé mọ̀ kéèyàn fi ẹ̀hónú èèyàn hàn pé àwa náà wà níbí. So bí mo ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan, màmá. Màmá, ẹ ti bá a sọ àwọn ìdojúkọ tẹ bá pàdé nígbà tó jẹ́ pé ẹ̀yin náà tẹ̀ ń yaṣẹ́, ṣùgbọ́n nígbà tí ẹ dé Ọdún Ifá tí ẹ̀ ń kọ́ṣẹ́ eré orí ìtàgé, ǹjẹ́ ṣì rántí àwọn ìdojúkọ tó jẹ́ má lè gbàgbé tẹ bá pàdé nínú ìrìn àjò yẹn? Ǹjẹ́ ṣì rántí?
Nígbà tí mo wà ní Ọdún Ifá, kí n má parọ́, mo ń ta ọjà lẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà, mo ń ta àwọn jewelries, mo ń ta jewelries. So iṣẹ́ tíátà délé a máa ń ṣe rehearsal. Most of the time, wọ́n máa ń fún wa ní date tí rehearsal máa ń wà. Àwọn ọjọ́ tó yẹ kémi fi lọ ṣe rehearsal yẹn, wọ́n wà ní Èkó Ìdúmọ̀tà, máa ta bangle Bombay. Nígbà yẹn Bombay ń rè gan. Àwọn ọ̀gá mi máa ń fi mí ṣe yẹn ni, wọ́n ní ìyá Èkó. Ó wá níjọ́ kan, wọ́n ní mo ti máa ń ṣe tipẹ́. Ah, ó dùn mí gan lọ́jọ́ náà, mi ò lọ sí rehearsal. Rehearsal dẹ̀dẹ̀ lọ́dọ̀ tiwa, ò gbọ́dọ̀ pa rehearsal jẹ. Wọ́n á pa rehearsal jẹ, mo pa àwọn rehearsal yẹn jẹ. Bó ṣe di ọjọ́ kan ni mo ṣe dé caucus wa ní Ọdún Ifá nìyẹn. A dẹ̀ máa ń wà lókè upstairs báyìí. Bí mo ṣe dé báyìí, wọn náà, àwọn ọ̀gá mi kàn jágbe mọ́ mi ni, kí n padà, kí n padà. Ọjọ́ wo lèmi wá sí rehearsal gbẹ̀yìn? Ọjọ́ wo lèmi wá sí rehearsal gbẹ̀yìn? Kí n padà. Ó yẹ má bínú sà. Mo bẹ̀ gbogbo àwọn ọ̀gá mi, mo fọlọ́run bẹ̀ yín, iṣẹ́ tí mò ń ṣe ni. Wọ́n dẹ̀ mọ̀, but wọ́n mọ̀ pé wàá fi kan sílẹ̀ fún kan ni, and it's true. Wọ́n ní kí n padà. Ah, mo ṣáà ń bẹ̀ wọ́n. A lè fẹ́ lọ ya iṣẹ́ lọ́jọ́ yẹn ní àjà, iṣẹ́ bọ̀dá yín ká tí mo dùn mí dẹ̀ tí wọ́n dẹ̀ ti cast mi wípé mo máa ṣe scene báyìí. Ẹni tó pè mí ti sẹ́kọ̀ mọ̀ pé orúkọ mi ti wà ń bẹ̀, but inú àwọn ọ̀gá mi ò dùn sí mi wípé mi kì í wá sí rehearsal dáadáa. Tó mo ṣe ní wọ́n ní kí n padà, mi lọ, mo dúró, mo dúró surround. Nígbà tá a fẹ́ lọ sí location, mo bá wọ bus. Àwọn ọmọ pé mo ti wọ bus location yìí. Bí bọ́ọ̀sì yẹn ṣe move báyìí báyìí jáde láti Ọdún Ifá báyìí, tá a fẹ́ jáde sóyìnbó báyìí, wọ́n kàn sight mi nínú mọ́tò ni. Wọ́n ti mọ́tò yẹn park, mọ́tò yẹn park, mọ́tò yẹn bọ́lẹ̀. Wọ́n ní kí n bọ́lẹ̀. Ah, èmi tí wọ́n ti fún ní role tí mo fẹ́ ṣe, wọ́n ní kí n bọ́ sílẹ̀, kí n bọ́lẹ̀, kí n bọ́lẹ̀, kí n bọ́lẹ̀. Ah, wọn ò ṣe burúkú fún mi o, wọ́n discipline mi ni wípé nǹkan tí ò bá ń ṣe, èèyàn máa ń fi gbogbo ara ṣe. Tó bá mọ̀ pé o ò lè kórin méjì sínú iná kan, tó bá fi èmi lẹ̀ pé kí n wá yaṣẹ́ lọ́jọ́ yẹn, àwọn tí wọ́n ti discipline, wọ́n máa ní báwo ni tiẹ̀ ṣe jẹ́ tí wọ́n ṣe fi sílẹ̀. Mo bọ́lẹ̀ o, mi ò ya iṣẹ́ yẹn ní ọjọ́ yẹn. Wàá sunkún. Ṣé mo ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe tíátà tó fẹ́ yọ ní kámẹ́rà dáadáa, wọ́n bó sẹ́gbẹ́ kan, mo wá sunkún, mo sunkún, omi yọ lójú mi gan. Mo ní ah, tí wọ́n lè ti cast mi tẹ́ pé èmi ni mo fẹ́ ṣe sí báyìí. Táwọn ọ̀gá mi yòókù wá rí mi, wọ́n á ní tí Black, wọ́n ní wàá ṣìṣiṣẹ́ gbọ́n. Mi lè gbàgbé nítorí pé bí mo ṣe débẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gba query pé kí n padà, kí n padà.
Mi padà torí pé ọmọọṣẹ́ tèmi ò ṣe ọmọ tẹ́ tó rude. Èmi nísìnyí, èmi ò lè sọ bó ṣe rí sí o, but nígbà tí yẹn, àwọn ọ̀gá wa, Ọlọ́run wa ni wọ́n. Nígbà tó di ọjọ́ kejì, mo padà ya iṣẹ́, wọ́n padà fún mi ní role tí mo ṣe. In fact, role tí mo ṣe gan, ó wá tún fine ju role tí wọ́n fún mi lọ. Ṣùgbọ́n ní moment yẹn, mi ì lè gbàgbé láéláé. Ṣé bí wọ́n ṣe sọ̀rọ̀ tàbí mo ṣe bọ́lẹ̀ ní mọ́tò tí mo wá dúró, tó wá ń drive lọ, tí mo wá wò ó báyìí pé àwọ̀ lọ. Àti ọjọ́ yẹn, mo ti wá wò pé ìkan ni mo máa fọwọ́ mú. Mo wá fi ọwọ́ mú iṣẹ́ tíátà, mo wá fi iṣẹ́ à ń gbé bọ́m̀bé gbáǹgù, mo wá fi sẹ́gbẹ̀ẹ́ kan, mo wá fèsì iṣẹ́ mi. Wọ́n dẹ̀ wá rí, àwọn náà wá sọ pé orí sìn mi wá struggle mọ́ kán tó lò mí fún iṣẹ́. Mi ì lè máa sunkún ní tí ẹkún tí mo sun ẹgbà. Ẹ imagine, 20 something years ago, ẹkún tí mo máa sun bó ṣe máa tó. Mo sunkún bí ọmọdé, tí mo sunkún, tí mo bọ́ sẹ́gbẹ̀ẹ́ kọ́tà, tí mo sunkún ní. Ṣùgbọ́n wọ́n discipline mi ni, kò ṣe pé wọ́n hate mi. Àwa náà ti ń ṣe fọmọ ṣẹ́ǹsì, ṣùgbọ́n èyí táwa tójú tàwa rí, àwọn tó ń wá ń sìn wọ́n rí. But inú mi dùn pé mo pass through the experience. Mo dẹ̀ tún dúpẹ́, mo tún fẹ́ tún fi àsìkò yìí tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá mi pátápátá lọ́dún fa àtẹni tí mo rántí lápá àti gbogbo àwọn tó senior mi níbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé dèní a ṣì ń ríra, a sì ń pàdé. Táwọn ọ̀gá mi bá sì rí mi, màá sì sáré lọ bá wọn: "Ọ̀gá mi, kíní kan, mo fẹ́ joyè o, kíní kan." Wọ́n ní ṣe wá sọ fún mi tẹ́lẹ̀ ni, tó bá rí mi ńkọ́ tẹ́mọ̀. That love ó sì wà ń bẹ̀. Àwọn ọmọ kan ti kọ́ṣẹ́ tí wọ́n lè dojú kọ ọ̀gá wọn. Tí wọ́n bá rí bọ̀dà Táyé lè ní ọ̀gá mi Sachi respect, tí máa rí wọn lẹ́yìn, tí máa ní bọ̀dà Táyé kíní kan kíní kan, wọ́n lè wọ́n kọ́kọ́ kó fún mi náà kíní kan, tó bá yá wọ́n sí bí báyìí, àbí bọ̀dà yín ká ni. Mo máa ń bá wọn ṣe bí ọmọdé ni, màá lọ bá wọn, àbí bọ̀dà bè ní bọ̀dà bè, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, àbálájí kàkà ni, àbí ọ̀gá mi ọ̀ràn ọ̀sán. Àwọn ò tiẹ̀ sí Nàìjíríà débi pé mo máa lè máa bá wọn ṣe. But to God be orúkọ tí pé mo jáde lọ́dún fáyẹn gan, ó wà lára nǹkan tó yẹ pé bí mo ṣe ń move láti ìgbà yẹn títí dìsìn, tí mo fi ń joyè, tí mo fi ń joyè, tí mo fi ń joyè láti local títí mo fi dé state, tí mo fi jẹ́ liaison officer, ọlá wọn, ọlá Ọlọ́run. Because tó yẹ pé mi ò ṣe dáadáa, tó bá ń rí mi láwọn àárín yẹn, wọn ò ní pa tèmi jẹ́, but wọ́n á máa wò pé ọmọ ṣọmọ yìí ṣì ṣe tíátà ṣá. But tó bá rí mi lénìí, wọ́n máa wò pé ah, ọmọ àwọn lélẹ̀. Ó ní time kan a ṣe meeting ní LTV 8. Ẹ̀hún ọ̀gá Rémi ní governor wa ní ANTP. Kọ́lọ́ bá mi fọ̀run kẹ́ ọ̀gá wa Àjígìjàgà. Àwọn ní chairman local government ní Fàkọ̀ìjàyè. Èmi àti ìyá Maradona Bọ́sẹ̀ Joseph, ọ̀rẹ́ mi gidi, a jọ lọ sí meeting ní LTV 8. Nítorí pé wọn kì í, bóyá nítorí ọ̀gá Rémi ò rí mi rí ni, I don't know. Bí mo ṣe wọlé báyìí, wọ́n á pé, wọ́n á ṣe accreditation, wọ́n á pé local government by local government. Wọ́n wá pé Ìfàkọ̀ìjàyè local government, wọ́n á jáde. Nígbà tí mo jáde, gbogbo wa jáde. Bá ṣe jáde báyìí, ọ̀gá Rémi kàn náwó sí mi ni. Talẹ́ni? Wọ́n ní àwọn local mi ni kí nǹkan mú dẹ̀ jẹ́ organizing secretary local mi. Àwọn ò rí rí. Ẹ rí Tinú Chukwura rí? Kíní kan kíkan àgbàkan àwo kan. Ẹ rí Tinú Chukwura, ìyá ọkọ ẹ ní Claron Chukwura. Wọ́n ní ẹ ìyá ọkọ ẹ ní Claron Chukwura. Mo ní bẹ́ẹ̀ ni. Àwọn ò rí ẹ rí. Wọ́n máa fẹ́ mọ̀ bóyá tòótọ́ ọmọ ìkíní ni ẹ lọ gba lẹ́tà wá níbi tó ti kọ́ṣẹ́. Mo ní kí lọ wá lẹ́tà mi tí mo ti kọ́ṣẹ́ ṣá. Mo wà embarrassed gan. Mo wà embarrassed gan. Mo ní check kí n lọ gba lẹ́tà wá tí mo ń sọ fún yín pé báyìí mo ti kọ́ṣẹ́. Nígbà tó di 2 days after, mo lọ sọ́dún Ifá. Mo lọ bá àwọn ọ̀gá mi. Mo lè bá bọ̀dà Táyé Sátì. Mo lè explain fún wọn pé nǹkan báyìí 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 ni ọ̀gá Rémi sọ. Wọ́n ní à, ó ò dẹ̀ sọ pọ́dún Ifá ló ti jáde. Mo ní mo sọ fún wọn pọ́dún Ifá ló ti jáde. Wọ́n ní à, wọn ò dẹ̀ bí. Mo ní bẹ́ẹ̀ ni sà. Ẹsẹ̀kẹsẹ̀ ni ọ̀gá mi Ògògó ni wọ́n ti bá Alhaji Rémi Ṣítàbí sọ̀rọ̀ pé ah, ọmọ tó rí yẹn, product ọdún Ifá ni o.
Ó dẹ̀ serve Ọdúnfá, torí kò sí gbogbo ọ̀gá wa tó bá release fíìmù, àwa la máa ń polówó ẹ̀ ní National Theatre. Èló là ń gbà fún oúnjẹ máa bẹ́ẹ̀? ₦30. A máa jẹun àárọ̀, a máa jẹun. Wọn ò dẹ̀ fi dùn wá, wọ́n dẹ̀ máa fún wa. Àti inú wa máa dùn bí ẹni pé ah, tó bá gbà ṣe tíátà ìbóyá la lè ṣiṣẹ́ mi. Tó bọ̀dá Táyé pè wọ́n, ó pe Alhaji Rẹ́bí Ṣítàbí pé, "Ah, ọmọ Ọdúnfá ni o." Ó ní, "Ah, àwọn ọmọ àwọn òrírí, ah, ọmọ Ọdúnfá lélẹ̀." Ọ̀gá Rẹ́bí Ṣítàbí wá sọ kínní kan jọ yẹn, wọ́n ní nítorí pé àwọn orí àwọn kan, wọ́n máa ń sá sẹ́bẹ̀ àwọn caucus, wọ́n máa níbẹ̀ làwọn ti kọ́ṣẹ́. Nígbà táwọn orí làwọn fi wò pé kó má jara wọn lélẹ̀, wọ́n lélẹ̀ yóò ń ṣara wọn. Bàdá yín kánà wá dá sí bàdá bí ẹ wá pé eléyìí yóò ṣara wọn, pé ọmọ Ọdúnfá ni. Ṣùgbọ́n ní ọjọ́ tí wọ́n sọ kínní yẹn níta gbangba, tó ń pè mí síta gbangba ńjọ́ yẹn, mo wà embarrassed, ojú tì mí pé ah, láàárín èrò. But mi ò relent. Mo ní okay now, wọ́n ti clear mi pé mo jọ ọmọ Ọdúnfá ni, wọ́n dẹ̀ mọ̀ pé mo kọ́ iṣẹ́. Mo kò rí bẹ́ẹ̀ ń sìn. Tá a bá ń ṣe state meeting, kò sẹ́ni kankan tó fẹ́, àfi tó wáyé pé o ṣe nǹkan tí ò dáa. Kí ni nǹkan tó dáa yẹn náà máa fi fà á síta pé o ṣe nǹkan tó dáa? Torí wọ́n tún béèrè membership card, mo tún present ẹ̀. Wọ́n fi pé late Àjígìjàgà, wọ́n fi pé wọ́n fẹ́, wọ́n kàn mú mi mọ́ kínní ni, wọ́n mọ̀ pé àgbà òṣèré làwa náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo kọ́ iṣẹ́ yìí, mo dẹ̀ mọ̀, mi ò gba backyard, mi ò gbà wọlé.
Ẹ ṣeun gan mà. Màmá, kó tó dín pé a tẹ̀síwájú mà, màá fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe pàdé Alhaji Taiwo Hassan Ogogo. Báwo lẹ ṣe mọ̀ wọ́n gangan tó fi dín pé ẹ lọ sí ọdún Ifá, ẹ lọ béèrè wọn?
Ẹ ṣé.
Báwo lẹ ṣe bá wọn, báwo lẹ ṣe mọ̀ wọ́n gangan gangan?
Ẹ ṣé. Bí mo ṣe pàdé ọ̀gá mi Alhaji Taiwo Hassan Ọmọkúlódù, mo ṣe pàdé wọn lélẹ̀, mi ò kì í ṣe pé mo rí wọn ọ̀, mò ń wo fíìmù. Tí wọ́n ti wo fíìmù, tí mo bá ti rí Sátì Ògógó nínú fíìmù yẹn, ah, mama, inú mi máa dùn. Wọ́n kọ́ máa wí pé, ah, ojókòjókòó máa dẹ̀ mọ bọ̀dá yìí, ojókòjókòó mi náà dẹ̀ máa wà láàrin wọn. Mo wá wish láti rí wọn, pé kí n tiẹ̀ kàn rí wọn lásán ni nígbà yẹn. Nígbà tó yá, spirit kan wá sọ fún mi pé, ah, ó ṣe lọ kóṣẹ́ lọ́ndà wọn. Tó bá lọ kóṣẹ́ lọ́ndà wọn, wàá mọ̀ wọn dáadáa, because mo fẹ́ mọ̀ wọn because of her acting wọn. Acting wọn máa ń real gan, ó real gan. So wọ́n dẹ̀ máa ń fi action sí gan. Oní máa fi ń pè wọ́n sí pé action pọ̀ bí Ògògó. Ọ̀gá mi ní action. Mo wá wò pé I just mo fẹ́ mọ̀ wọ́n, mo fẹ́ mọ̀ wọ́n. Bí mo ṣe pé ọ̀rẹ́ mi kan ní Ìjọra ni, mo ní Yẹ́mi sí òní yẹn, mo ní mo fẹ́ mọ Ògògó. Ah, ó ní ọdún Fálọ́wà. Mo ní mo mọ̀. Ó ní wàá lọ síbẹ̀ ni. Mo ní màá lọ. Mo ní ṣé wàá sìn mí lọ? Ó lóun máa sìn mí lọ. Mo ní jẹ́ ká jọ lọ. Nígbà tí màá débẹ̀, to God be the glory, àwọn ni wọ́n kọ́kọ́ bọ́ sálẹ́ńkùlé. A máa ń gba ibi ẹ̀gbẹ́ báyìí wọlé lọ sókè. Wọ́n yìí jáde báyìí, wọ́n wá ń wò wá tá à ń gun step. Wọ́n wá kí wọn, á kí wọn. Wọ́n wá ń ta la béèrè. Mo ní mo béèrè wọn. Wọ́n wá rẹ́rìn. Wọ́n ní ṣé kò sí? Mo ní mo wá kọ́ṣẹ́ ni sà. Wọ́n ní, ah, ṣé mo ti pàdé àwọn tẹ́lẹ̀? Mo ní rárá, mo máa ń wò yín nínú fíìmù ni. Wọ́n ní mo wá kọ́ṣẹ́. Mo ní yẹn. Wọ́n wá béèrè àwọn question kan lọ́wọ́ mi, wọ́n á lókè. Wọ́n wá ní kí n jókòó. Ṣé rí bó ṣe bá mi sọ̀rọ̀ tí mo ṣe jókòó yẹn, inú mi dùn pé, ah, Olúwa ò ṣe o, ẹni tí mo ti fẹ́ rí ti pẹ́. Mo wá rí wọn face to face, mo wá rí wọn one on one. I was very happy. Wọ́n yẹ sọ àwọn nǹkan tí mo máa mú wá, tí mo máa mú wá, tí mo máa mú wá nìyẹn. Bí mo ṣe join wọn nìyẹn. So inú mi wá dùn pé at last mo mọ Ògògó. Nígbà tí iṣẹ́ wọn wá jáde, tó wá fún wa ní T-shirt, ẹ wá ń wọ̀, àwọn ọ̀rẹ́ mi tí mo ti sọ pé mo ti join film, àwọn tí wọ́n mọ̀ pé mo fẹ́ mọ̀ wọn, gbogbo wọn bá mi, ah, mo ti ṣe iṣẹ́ tíátà, mo ti ṣiṣẹ́ tíátà. Kíní kan wá ṣẹlẹ̀ nígbà yẹn ta lọ polówó, nígbà tí mo ti wà lọ́dọ̀ wọn. Kẹ́ lè mọ̀ wípé mo wà ní the right place ni mo wà. Àwa lọ sí tíátà lọ polówó. Ibi tí mo ti ń polówó, ẹ kó ayọ̀ this way, Ògógó ọmọlúkúlòkùdò, schoolmate mi, ká tó lọ sí institution, ó wá rí mi. Òun náà wá sí tíátà, ó wá síbi àwọn art kìíní, àwọn English kìíní yẹn. Wọ́n dẹ̀ máa ń pè mí ní T Black, T Black, tó mú pé I was very, mo wà, mo dúdú gan. Ó ṣe pè mí nìyẹn pé tí ó pe orúkọ mi tán, ó pè mí mọ́ Tinúmọ̀kẹ́. Wọ́n ní ta ló pe orúkọ ẹni tó pe orúkọ yìí? Ó mọ̀ mí dáadáa. Bí mo ṣe wọ ẹ̀yìn báyìí, mo kàn rí gbogbo ní, ah, ó lè jọkùnrin. Wọn á ní Táyọ̀ kíni kan kíni kan. Mo ṣáà mo wá hug ẹ̀. Ah, mo ṣe wá hug ẹ̀ tán, Táwa ń sọ̀rọ̀ wá ní ó ti ń ṣiṣẹ́ tíátà. Mo ní tí ó ń ta lọ̀gá mi, mo lógògó. Ah, ó lóun like máa yẹn gan o. Ah, mo ní ọ̀gá mi nìyẹn. Mo ní wọn ó dẹ̀ ń tọ́jú àwọn kọ̀ọ̀kan máa yẹn ṣá. Ṣé mo pé níbẹ̀ níjọ́ yẹn ni ọ̀rẹ́ mi ta jọ lọ sí school yẹn, á fẹ́ra ní school, orúkọ ẹ̀ ní Martin Tayo Chukwura. Á fẹ́ra ní school, but àjọ rẹ̀. So along the line, ó wá ní so tíátà ni mo ṣe, mo tíátà ni mo ṣe. Ah, ó ní kí n keep it up, òun ló ṣe. Along the line ló wá propose sí mi. Ó ní Tinú, ó ní òun dẹ̀ fẹ́ fẹ́ ẹ o. Ó ní fẹ́ mi, kí ló ní òun fẹ́ fẹ́ mi sílé. Ẹnu iṣẹ́ ni mo wà ní National Theatre tí mò ń polówó iṣẹ́ tí ọkọ mi ti fi rí mi, tí mo fi di Mrs. Tinú Ọ̀kẹ́ Chukwura lẹ́nu. So mo máa ń fi ọdún fàyàngàn ni pé ká ní pé mi ò lọ sọdún fà ṣe báwo ni ò bá ṣe, but I thank God wípé tíátà náà ni mo ń ṣe tọkọ mi fi pàdé mi, tí mo fi ta fi di ọkọ àtìyàwó lè ta fi bímọ àwọn ọmọ alálùbáríkà. Mo dúpẹ́ fọlọ́. Gbogbo àwọn ọ̀gá tí mo dẹ̀ bá ń bẹ̀ pátápátá, torí ẹ lè sọ pé nǹkan báyìí ni ọ̀gá ẹ̀ tó bá ti di ọdún fa. Èèyàn kan ló máa bá ló máa wá lọ pé Yínká Quadri, mo fẹ́ lọ ṣẹ́ lọ́dọ̀ àwọn bọ̀, tó bá ti débẹ̀, ọ̀gá márùn-ún ló máa ní. Bó ṣe jẹ́ ni.
Ẹ ṣeun gan, màmá. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí, ǹjẹ́ ṣì rántí ijọ́ tí inú yín dùn jù?
Ah, ọjọ́ tínú mi dùn tó dùn jù gangan ni, ṣé mo pé mo ti sọ̀rọ̀ pa fíìmù mi bó ṣe ní kàńtà tí gbogbo ẹ̀ ní kàńtà. Ṣé mo pé tí producer bá release fíìmù, inú ẹ̀ máa ń dùn gan. Ọjọ́ tí mo release fíìmù mi gbàgà báyìí, fíìmù mi kan jáde ní Ìdúmọ̀tà, ọjọ́ kejì ni mo bímọ, ni mo bí first born mi. Fíìmù mi jáde lánàá, mo dẹ̀ bímọ ọjọ́ kejì. Ọlọ́run fún mi ní oore méjì. Mi ò wá lè lọ sí Ìdúmọ̀tà láti lọ wo bí iṣẹ́ mi ṣe tàtọ̀, nítorí pé mo ti ní ara mi ti ń ní mí fún ọ̀rọ̀ ọmọ tó fẹ́ wá sáyé, first born mi. So bí fíìmù yẹn ṣe jáde lánàá, mo bímọ lénìí. Wọ́n gbé fíìmù yẹn, sample yẹn, wọ́n mú wá fún mi nílé ni. So ẹjọ́ méjì yẹn, inú mi dùn gan-an, nítorí pé téèyàn bá produce fíìmù tó jáde, ah, àlùbáríkà nǹkan ni o. Pé o ṣe fíìmù ó jáde, jacket yẹn gan nígbà tí mo rí ó mú ṣé mi ni mo ní fíìmù yìí. Mo tún wá bímọ, ah, ó wá jẹ́ double portion. Inú mi dùn gan. In fact, nílé mi, ilé mi dàbí kéèyàn máa káwọn èèyàn máa wá àwọn onítíátà fúnra wọn náà. Àwọn èèyàn mi ní Fàkọ̀jàyè, wọ́n ti gbogbo wọn ti dé. Mo wá wò pé ṣé mi náà ní celebration méjì, fíìmù mi jáde, àwọn onítíátà wá jáde, àwọn tó jẹ́ tó ń dance, tó ń jó ní tíátà, wọ́n ti kólù wá, wọ́n ti tó ti ń lu ìlù nínú compound mi. So ìyẹn lásán ó tó oríire méjì ni mo release film. Àwọn míì wà, mo fi yọ̀ wọ́n o, wọ́n ti ṣe fíìmù tí ò jáde. Kì í ṣe pé mímọ̀ ṣe èèyàn ó tèmi jáde, mo tún wá bímọ. So méjèèjì yẹn, táwọn Christian bá kọ pé everything na double double, na double double, it was double double for me. Mo dúpẹ́ fọlọ́run pé èmi náà mo ṣe àṣeyege níjọ́ yẹn. Mo àwọn bàbá mi tún wá wà rà, bàbá tó bí mi, òun náà tún wá mú jacket fíìmù mi dání báyìí pé, ah, ọmọ yìí ó máa ti làlùyọ nínú fíìmù industry. Mo ní bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni daddy mi. Màmá mi náà tún wò, mo ní bẹ́ẹ̀ ni. A wá fi sínú inú fídíò nígbà yẹn, a wá fi sí, wọ́n á wo iṣẹ́ mi. Wá wo, inú mi dùn, inú mi iṣẹ́ mi sọ pé inú yẹn, ìjọ yẹn nínú mi dùn jù pé mo bímọ, mo tún wá rí iṣẹ́ mi tún wá jáde. Mo dúpẹ́ fọlọ́run.
Ẹ ṣeun gan, màmá. Màmá, látìgbà tí ẹ ti délé ayé, tẹ́ ti ń la àwọn ìdojúkọ kọjá, ṣùgbọ́n ìrírí wo gangan gangan lẹ bá pàdé tó jẹ́ má lè gbàgbé, bóyá lẹ́nu iṣẹ́, àbí kẹ̀ tó jẹ́ pé láì ṣiṣẹ́, àbí kẹ̀ bóyá nílé ọkọ tẹ́ tiẹ̀ ti marry? Ìrírí wo lẹ bá pàdé tó jẹ́ pé ó jẹ́ má lè gbàgbé, tó jẹ́ pé ẹ fẹ́ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé, ah, ẹ̀yin náà ti là Àwọn nǹkan kan báyìí kọjá kó tó dín pé Ọlọ́run Ọba wá gbé yín lékè gbogbo àwọn nǹkan tẹ́ ti là kọjá yìí. Èwo lẹ lè bá wa sọ nínú àwọn èyí tí ẹ ti bá pàdé, màmá?
Ẹ ṣé, olóòtú. Ẹni tó bá sọ pé òun wá sílé ayé yìí, òun ò la nǹkan kọjá, ó dọ̀nù ni o. Àgàgà ní marriage, tí wọ́n bá fẹ́ ọkọ, tí wọ́n bá ti marry, èèyàn máa rí oríṣiríṣi. Ẹni tó bá ní, "Ah, àtìgbà tí mo ti marry, ó kàn ń dùn yìí, ó kàn ń ṣe yẹn," well, ó lè happen, but ó rí ẹ̀. Ah, nígbà tí mo marry tán, tí mo ti ń dàgbà, àwọn ìyá wa máa ń sọ, tó bá ti ṣẹ̀ wọ́n gbà yẹn, wọ́n máa sọ pé, "Ìwọ náà máa bímọ, ìwọ náà máa dàgbà, ìwọ náà máa ṣe gbà, ìwọ náà máa rí lágbájá, ìwọ náà máa ṣe tàmẹ̀dò." Wọn ò parọ́. Nígbà tí mo bímọ, tí mo marry tán, wá tó time kan, kò sí nǹkan kan mọ́ lọ́wọ́ èmi àtọkọ mi. Mo lose iṣẹ́ mi, mo fi iṣẹ́ kan lẹ̀, mo sáré lọ mú nǹkan. Àṣé kò yẹ kí n ṣe bẹ́ẹ̀. Then I was working with King Sunny Ade. Mo wá fi iṣẹ́ kan lẹ̀, mo lọ gba iṣẹ́ kejì. Mo wá lọ resign ní iṣẹ́ kan, mo wá lọ gba ìkejì. Iṣẹ́ kejì tí mo gbà yẹn, mi ò ṣe pẹ́ tí wọ́n fi dá tí iléeṣẹ́ yẹn fi collapse. Nígbà tí iṣẹ́ yẹn collapse, ọkọ mi, kò sí nǹkan kan lọ́wọ́ wọn, èmi náà, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ọkọ mi wá wò pé, ah, àwọn táwọn lọ sí Yaba Tech, táwọn kọ́, táwọn kàwé, táwọn ṣe kíní táwọn ṣe, nígbà tí ò síṣẹ́, wọ́n wá lọ kọ́ iṣẹ́ POP, iṣẹ́ téèyàn ò ṣe rí. Wọ́n wá fi àgbára wá lọ kọ́ṣẹ́ POP. Èmi náà wá wò pé kí ni kémi náà ṣe. Èmi náà wá gbé ọjà, màá wá gbé sápá, èmi náà kiri lọ. Gbà míì tá a bá dé, kò ní àtúní, kò tún ní sí nǹkan kan. Màá wá mú gàrí àti ẹ̀pà láàárọ̀, gàrí àti ẹ̀pà lọ́sàn-án. Ìgbà míì ẹ̀pà yẹn ò ní yọ lálẹ́. Bẹ́ẹ̀ ni, tí ò sí nǹkan kan lọ́wọ́ àwa méjèèjì. Ṣé lè mọ̀ pé tó bá sí nǹkan lọ́wọ́ ọkọ àti ìyàwó, wọn máa ń jà gan. Ìjà máa ń wà gan, obìnrin máa dẹ̀ ń kanra, máa ń kanra gan. Bó bá máa di láàárọ̀ ọjọ́ kejì, mánì tí ọmọ wà, á tún ní rí nǹkan kan. Àwa di bó àwa àtàwọn ọmọ àwa jọ máa wora wa bíi fíìmù. But Ọlọ́run, mo kàn dúpẹ́ fọlọ́run wípé àwọn ọmọ kan wà tẹ́ pé àwọn ọmọ tẹ́ pé wọ́n láàánú. Ṣùgbọ́n notwithstanding, kí ẹ máa mú gàrí every time, kí àyà ọmọ máa gbẹ, kí ẹ máa rí bone. Wọ́n ní láti sọ fẹ́yàn pé ọmọ yìí ò jẹun kánú ni. Kò jẹun, wọn ò jẹun kánú ni. Wọn ò jẹun kánú ni. Máa wá mọ̀ wípé kí ni mo tún fẹ́ ṣe. Ó wá dé stage kan, ọkọ mi wá sick, kò wá lè rìn. Kéèyàn má gbẹ́sẹ̀ lójú kan, kéèyàn má lè gbẹ́sẹ̀ lójú kan, ẹ mọ̀ pé ó ti di tẹnìkan. Wọn ò lè rìn, kì í ṣe pé bóyá wọn ò lè rìn. Èmi nìkan ni mo wá ń dá gbọ́ bùkátà. Tí n bá lọ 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 lọ, màá ṣàrà ọkọ̀. Mo lè rin ọjà kan láàárín 10 times in the same place. Máa lọ, máa bọ̀, máa lọ, máa bọ̀. Because kí n tó délé, àwọn mi á ti pè mí, "Mommy, we are hungry." Ẹ mọ̀ "we are hungry" yẹn bó ṣe máa ń rí lórí parents. Wọ́n ní à tí ẹ tí jẹun, wọ́n náà ò tí jẹun kankan. Nígbà tó yẹ pé èmi nìkan ni ọkọ mi ó wà lórí bẹ́ẹ̀dì. Àwọn èèyàn ní theatre industry kọ̀ọ̀kan wọ́n mọ̀ ń pa ẹ̀. Torí mi lè stand ẹ̀ mọ́, mo wá bẹ̀rẹ̀ sí ní máa sọ fún wọn, "Lágbájá, ọkọ mi wà nílé o. Ọkọ báyìí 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 ló ṣe o." Màá fi fídíò hàn wọ́n báyìí. Ṣé ní fídíò tí wọ́n rí yẹn, ó wá ń jẹ́ kí wọ́n lè máa sọ pé gbà, gbà. Ẹni tí ò ní, kì í ṣe gbogbo yẹn o, wọn ò ju bí mẹ́ta lọ o. But tí mo mọ̀ wípé wọn ò lè gbọ́ torí mi ò sọ ọ́ rí. Tí má ti wá rí kíní yẹn, tí mo ti rí small change yẹn, màá máa bẹ́ lọ́lé ni bí ẹni pé mo ti rí millions. Tí má máa délé báyìí, ẹ rò pé kíní tí mo rà yẹn, tí mo fowó yẹn rà, ẹ rò pé kò ní tán mọ́ ni.
Mo go through kíní yẹn for months, more than 6 months, kó tó wá di pé ọkọ mi bẹ̀rẹ̀ sí ní máa rìn padà. Ẹni tó yẹ pé ó rìn wọlé ni o, kò ṣe pé nǹkan kan ṣe o, kó lè jí láàárọ̀ kó má lè gbẹ́sẹ̀. A jáde, a lọ church, a lọ káàkiri, torí wọ́n máa sọ pé kéèyàn má dúró wò, wàá rò bóyá ordinary medical kinní ni, tá lè jẹ́ spiritual àti spiritual o àti medical o. Àṣà ṣe gbogbo ẹ̀, àtàná tí àti gbogbo ẹ̀, àṣà dúpẹ́. Ṣùgbọ́n tí mo bá rìn fún nígbà yẹn báyìí, mo lè rìn, mo màá máa rí Ìyànà Pàjà sóṣòdì bẹ́ẹ̀ ni pé kò jìnnà. Kí wọ́n máa wo Ìyànà Pàjà, kí wọ́n dẹ̀ máa wò pé kò jìnnà. Màá dẹ̀ máa rìn lọ. Ìrìn tí mo ilẹ̀ mo tí mo tún máa meditate, màá máa tún ro nǹkan. But Ọlọ́run ní jẹ́ kí gbogbo àwọn challenges tá a bá rí, Ọlọ́run jẹ́ kó borí wa. Ọlọ́run máa mú wa borí ẹ̀ ni. Ìgbà míì nǹkan tó yẹ kémi jẹ, màá gbé fún wọn ni. Kémi ò bá jẹun, ó better ju káwọn má jẹun lọ. Kí ọmọ sick, kí ọmọ lè lọ sí hospital, kí ọmọ máa wá paracetamol káàkiri ní chemist, kò ṣe nǹkan tó dáa. Ṣùgbọ́n as long as èèyàn bá ṣì wà láyé yìí, èèyàn sì máa rí àti èèyàn àwọn kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n èyí tó máa borí wa la ò ní rí. Ṣùgbọ́n èmi rí o, ojú mi rí. Tó ojú mi bá rí dé stage kan, ojú mi máa wá á wá dàbí pé mo ti darúgbó. But I thank God pé èmi náà rí lé ni.
Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run. Màmá, nínú àwọn nǹkan tí ẹ bá wa sọ, ẹ fi yé wa pé ẹ ti bá King Sunny Adé, ẹ ti bá wọn ṣiṣẹ́. Ìgbà tí ẹ lọ bá wọn ṣiṣẹ́ yẹn, ipa wo gọ́gọ́ lẹ̀ ń kó lọ́dọ̀ King Sunny Adé nígbà yẹn?
Nígbà tí mo bá wọn ṣiṣẹ́, Ìkẹjà ni mo ti bá wọn ṣiṣẹ́, Ezekiel Street, Studio Solutions. Ọ̀gá mi, King Sunny Adé, KSA, wọ́n ń ṣe olórin nìkan, wọ́n tún máa ń ṣe, wọ́n máa tún ṣe àwọn mic. A ní ọ́fíìsì tá a máa ti ń ta àwọn mic, kámẹ́rà. Ìgbà yẹn, Kọ́lá Ọláwuyì, kọ́lọ̀ fọ̀hún kẹ́ wọn, ara àwọn tó máa ń wá bá wa ní ọ́fíìsì nígbà yẹn ni, tí mo dẹ̀ máa ń lọ sọ́fíìsì wọn náà lọ supply àwọn kan. But èmi ni mo wà ní in charge account wọn nígbà yẹn. Gbogbo àwọn ọjà tá a bá tà ní Studio Solutions àti Sigma Disc nígbà yẹn, èmi ni mo máa ń wà in charge owó. Ìgbà yẹn, alájà náà wà ń bẹ, ìyàwó wọn, Alájà Falẹ̀, àwọn náà wà nígbà yẹn. So èmi ni mo wà in charge owó wọn. Owó tó bá wọlé fún anything tó máa jáde, tó máa wọlé, èmi ni mo wà in charge owó Sigma Disc àti Studio Solutions, torí a máa ń ṣe mast, a máa ń ṣe oríṣiríṣi nǹkan, a máa ń ta kámẹ́rà, a máa ń ta, wọ́n máa ń gbowó láti ìlú òyìnbó. So èmi ni mo wà in charge accounting department wọn ní ìgbà yẹn, kó tó di pé wọ́n Studio Solution wá sí mọ́, tó wọ́n wá fi wá dúró sí Àríyá permanently ní Sigma Disc. A dẹ̀ tún ní ọ́fíìsì ní Herbert Macaulay náà ní Yaba. So èmi mo wà ní charge wọn, and we were very, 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 very close. Kò síbi tí wọ́n máa lọ, tí wọ́n máa fẹ́ ṣe play láwọn ibì kan, wọ́n máa sọ fún wa wá, àwọn máa ṣe play ibì kan. Irú èmi mo máa ń lọ, torí a close gan. Àwọn family mi mọ̀ wọ́n, àwọn family wọn mọ̀ mí, àwọn ọmọ wọn mọ̀ mí. Kò sáwọn ọmọ wọn kan tó máa wá sọ́fíìsì báyìí, tó máa kọ́ débẹ̀, ọ́fíìsì mi máa ń kọ́ wọ̀, ọ̀dọ̀ mi náà máa ń kọ́ jókòó sí nígbà yẹn. So I work with him for years nígbà yẹn, tó di pé wọ́n á kú.
Ẹ ṣeun.
But then mo ṣì ń ṣe tíátà náà o. Mo ṣì ń ṣe tíátà náà o. Mi ò dúró pé kó jẹ́ tíátà nìkan, torí mo ṣì ń build ara mi. It's an opportunity for me to work Under him.
under him. Ṣé bàbá mọ̀ pé ẹ̀ ń ṣe tíátà nígbà yẹn?
Wọ́n mọ̀ pé mo ṣe tíátà. But tó wá ní ọjọ́ kan, ah, bí ọ̀rọ̀ tẹ́ sọ pé nǹkan tí yóò lè gbà mí, mi lè gbà. Wọ́n gun òkè ọ́fíìsì wa ní Ezekiel Studio Solution, wọ́n wá pàdé mi. Wọ́n ní, "Tinú." Mo ní, "Sá." Wọ́n ní lọ ṣe passport. Ah, èmi ò mọ̀ pé international passport máa sọ. Mo rò pé passport photograph. Wọ́n á ní passport, wọ́n ní lọ sí Ìkẹjà. Wọ́n ò nù tán fún mi. Wọ́n á bọ́ta, wọ́n á dé Ìkẹjà. Ìgbà yẹn, àwọn tó máa ń ṣe irun pọ̀ ń Ìkẹjà yẹn, àwọn tó ń ṣe irun yẹn tí ẹ ń pè mí ní mo fẹ́ ya passport. Bí i ignorance ló ṣe bí kò tí mi kò tí àárín ẹ̀ ò yé mi, mo ṣáà ya passport photograph dẹ́. Mo wá padà.
Gbà tí mo fi padà dé ọ́fíìsì, wọ́n ti lọ. Wọ́n wá pè mí, wọ́n ní níbo ni mo wà? Mo ní mo wà lọ́fíìsì. Wọ́n ní kí wọ́n bá wọn ní Unilag, wọ́n fẹ́ ṣe rehearsal pẹ̀lú àwọn tó máa jọ lọ travel, tó fẹ́ lọ kọrin. Ó dà pé wọ́n ní mission fún mi, but I don't know. Gbà tí wọ́n á rí mi, wọ́n ní passport táwọn, mo ní mo lọ yà, pé ńgbà tí mo wá yín passport, wọ́n ní ṣé passport táwọn ní kò lọ yà lílé, àwọn ní kò lọ ṣe international passport. Ó wá kó photograph wá fáwọn. Ah, mo sunkún, mo sun ẹkún bí àtúrú pé mo ò ní èèyàn àgbàlagbà rárá mi láti fi ọ̀rọ̀ mi lọ. Wọ́n á sunkún pé international passport ṣá, bóyá tẹ́mi ó fẹ́ travel, ó wò pé àwọn á mú ti ọmọ yìí náà, àwọn á mú mọ́. Mo miss ẹ̀ o. Mo miss ẹ̀ nítorí tí mi ti ṣe international passport yẹn, àwọn tó tún ṣe rehearsal orin, wọ́n tún wà bẹ́ẹ̀. Mi mọ̀ bóyá mission wọn ni pé dúró síbẹ̀, kọ́ báyìí, má kọ́ báyìí, ọ̀ tiẹ̀ má kọ̀ kọ̀kọ̀ ọ̀ pọ̀ ṣáà mú fún mi. Mo ṣe miss, let me say mo miss travelling yẹn, because ẹni tó bá béèrè passport, international passport lọ́wọ́ èèyàn, ó ní reason. Àgbẹ̀kọ́ tó gbà tó bú mi, wọ́n bú mi, ó ń ṣèwọ. Mo ní kó lọ ṣe kíní báyìí, ó lọ ṣe kíní báyìí. Ó délé, mo sunkún, mo pe àwọn ọ̀rẹ́ wọn àti Mr. Sayemi, they were very close. Sayemi, wọ́n wà ní Palm Avenue. Mo pè wọ́n, mo pe Sati tó wà London, gbogbo wọn sọ pé wọ́n pé kò sí nǹkan táwọn lè ṣe wọ́n tó bá lè lọ ya èmi, bóyá next time. But ìmí yẹn, next time yẹn kò yọ títí gbogbo ẹ̀ fi ṣe kíni tó fi lọ bẹ́ẹ̀. But mi ò lè gbàgbé láíláí. Bóyá èmi ìbá wà sí Nàìjíríà lẹ́nu, bóyá bẹ́ẹ̀, bóyá mi bá dẹ̀ ṣì wà ní Nàìjíríà náà, I don't know, but mo miss opportunity.
Ẹ ṣeun gan, màmá. Gbogbo ìgbà tí ẹ fi wá ń bá King Sunny Adé, tí ẹ fi ń bá wọn ṣiṣẹ́, àti pé tẹ ti ń ṣeré orí ìtàgé, ṣé ẹ fìgbà kankan délé tí ọkọ yín tó fi ń tí wọ́n ń lù ú pé à òun bá King Sunny Adé ṣiṣẹ́, ó tún ń ṣeré orí ìtàgé, tí wọn ò fi nǹkan tó jẹ́ bí ìwọ̀sí lọ̀ yín ní pé ìwọ òun lọ sí agbo olórin, ṣé kí lòun bá kiri? Ẹ mọ irú àwọn ìgbà míì tó jẹ́ pé ọkùnrin, torí wọ́n ní àwọn ọkùnrin àwọn ló jowú jù, ǹjẹ́ ṣé kò sí irú nǹkan bẹ́ẹ̀ ní gbogbo ìgbà yẹn?
Mo dúpẹ́ fọ́lọ́run, mo dúpẹ́ fún Ọlọ́run, mo dúpẹ́ fún ọkọ tí Ọlọ́run fún mi. Tó bá jẹ́ pé kò ṣe dáadáa, màá sọ nígbà yẹn náà, torí pé a fi ń kọ́gbọ́n ní gbogbo àwọn interview yìí, a fi ń kọ́gbọ́n ni. Ọkọ tí Ọlọ́run fún mi, bóyá nítorí pé ẹ̀gbọ́n ẹ̀ Brown Chukwura, àǹtí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, eléré orí ìtàgé wọn, àwọn náà ti wà, ẹ̀kọ́ ọkọ mi náà ti ṣiṣẹ́ in film industry rí. Láti ijọ́ tí mo ti fẹ́ ọkọ mi, in fact, àwọn tó wà nínú industry, àwọn kan mọ ọkọ mi débi wípé wọ́n máa ń sọ pé ọkọ mi deserve award. Wọ́n ní, "Mr. T, a máa fún yín l'award, àwọn òrírú ọkọ irú ti yín rí," nítorí pé kò ní sọ fún mi pé mo ló ti ń bọ̀, kò ní sọ fún mi pé níbo ló dé. Ìwọ ṣáà sọ fún pé ó wà bí báyìí, tó bá lè ti débẹ̀, jẹ́ kó mọ̀ fún ní, jẹ́ kó mọ̀ pé bí báyìí. Kò tún ní bèrè pé ẹ ìgbà míì tí máa ní mo dẹ̀ fẹ́ lọ location o, ó dẹ̀ ń rẹ̀ mí, á ní ó dẹ̀ ń rẹ̀, ó dẹ̀ lọ, mo fẹ́ lọ location, lè lọ. Màá ní tí bá débẹ̀ kí tó yaṣẹ́ á ti rẹ̀ mí, á ní ẹ ò ṣe lọ lénìí. Á tún máa sọ fún pé kí n lọ lénìí, pípẹ́ tó máa dọ̀la pé kò ní rẹ̀ mí. Gbogbo àwọn tí mo mọ̀ ní industry ní Ifako-Ijaiye local government tí mo belong sí, gbogbo àwọn chairperson, everybody, wọ́n máa ń sọ ní pé, "Ah, ẹ wò, tá a bá máa ṣe program, a fẹ́ fún Uncle T ní award." Ní state náà, wọ́n tún ní gómìnà mi, Ambassador Bámidélé Ayọ̀bíọjọ́ Tajudeen, wọ́n máa sọ ní kọ́ má ti pè bá wá ní bá mi kí Mr. T. Wọ́n wá ìtọ́jú sọ pé bá mi kí Mr. T, nítorí pé wọ́n rí i pé ó kò mi tí complain rí i pé ó fún mi ní problem. Mo tún ní bàbá kan ní industry náà, Ọ̀rànfẹ̀ Vincent Bámidélé, elder, ara àwọn elders wa ni wọ́n. Wọ́n máa pè ní, wọ́n ní àná mi. Industry náà ti mọ̀, industry náà láti mọ̀ ra wọ́n, nítorí pé wọ́n rí i pé kò fún mi ní issue. Everybody ló máa ń béèrè wọn lọ́wọ́ mi. A ní, "Ẹ bá wa kí daddy wa o, ẹ bá wa kí daddy wa."
Mo dúpẹ́ fọ́lọ́run, kì í ṣe mímọ̀ ṣe ni. Ó dà pé ó kàn jókòó, ó kàn rò pé nǹkan tí ó mú ọmọ yìí tínú ọmọ yìí fi ń dùn lélẹ̀, jẹ́ kí n fi sílẹ̀. Ìgbà míì máa ní mo fẹ́ joyè, a fẹ́ lọ ṣe election, a lọ sí Ọ̀yọ́ State, a lọ sí bíbá, a lọ sí tàn, a fẹ́ ṣe program. Àwọn ni wọ́n tún máa sọ fún mi. Tí bá tún lọ, wọ́n á ní jẹ́ kí n wo nǹkan tó wọ̀. Wọ́n tún máa ní jẹ́ kí n wo, tí bá ní, "Ah, mo dẹ̀ fẹ́ ṣe irun," wọ́n á ní eléyìí ló fit ẹ̀. For one day, for one day, ọkọ àti ìyàwó máa ń jà o, but for one day, wọn ò tí ì fi iṣẹ́ mi bú mi rí, wọn ò tí ì sọ̀rọ̀ sí mi bàjẹ́ rí lórí pé o ṣe ṣe tíátà àbí o ṣe lọ bá Sunny Adé, o lọ ń tajà ní ọ́fíìsì Sunny Adé. Torí Sunny Adé yìí náà, àwọn náà tún mọ̀, wọ́n tún mọ̀, wọ́n múra tó kò, wọn ò fìgbà kan wà against me rí. Àwọn onítíátà náà kọ̀ọ̀kan, wọ́n mọ̀ pé mo ṣiṣẹ́ pẹ̀lú Sunny, àti lọ sí program tó yẹ pé Ọ̀túnba ń bọ̀, Ọ̀túnba ni wọ́n kò wọ́n Sunny Adé máa ti ń bọ̀ báyìí. Àwọn ní à kí ẹ̀sìn nọ́mbà ìmọ̀ ní ẹni sùúrù. Wọ́n máa wò pé à kì í ní sùúrù kẹ̀. That was tí mi tún ṣiṣẹ́ pẹ̀lú wọn mọ́. Wọ́n ní ẹni sùúrù. Tó bá dẹ̀dẹ̀ máa ní Ọ̀túnba fẹ́ yà wọ́n ní à ìwọ lélẹ́yìí. Wọ́n wá máa wò mí tó láwọn ò mọ̀ pé mo ti bá wọn ṣiṣẹ́ rí, wọn mọ how close. Wọ́n máa ní ó yá, ó yá, màá ní ẹ máa bọ̀, ó yá, ẹ máa bọ̀, ó yá, ẹ máa bọ̀. Wọ́n wá bá sọ náà, wọ́n wá ṣe picture yẹn wá tóbi. Ibẹ̀ làwọn míì ti mọ̀ wípé bí mo ṣe ṣiṣẹ́ tíátà, mo tún ṣe iṣẹ́ ọ́fíìsì. Mo dẹ̀ ti gbòmìnira ní tíátà ńgbà yẹn, so mo free láti ṣiṣẹ́. So àti méjèèjì tí mo ń ṣe papọ̀, ọkọ mi ò ní mi lára for one day. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ o, dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹ ṣeun gan, màmá. Màmá, kó tó di pé a parí gbogbo ohun tí a ti ń sọ látẹ̀kan, á wù mí ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tó ń jà wuyewuye lórí ayélujára. Ọ̀rọ̀ náà ó kan nínú àwọn àgbà òṣìṣẹ́ Ọlọ́run kan tí gbogbo èèyàn mọ̀ sí Àgbàlá Gabriel. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti sọ̀rọ̀ nípa wọn, nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé ẹ̀yin náà máa ti bá pàdé tó sọ̀rọ̀ ní pé àwọn ènìyàn dáwó fún wọn pé kó fi ṣètọ́jú arábìnrin kan tó wà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n arábìnrin yẹn wá jáde ní pé nínú owó tí wọ́n dá fún wọn, pé wọ́n ti fẹ́ gba owó náà dé ìlàjì owó, ní pé kódà nǹkan táwọn fẹ́ ṣe, àwọn ò tí ì rí ṣe. Ṣùgbọ́n ẹlòmíràn tó jẹ́ pé nínú àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà máa ń ṣe content lórí TikTok, àwọn tí wá ṣe kí ni, wọ́n ti jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ti bá arábìnrin, wọ́n ti gba owó tó ju owó tí arábìnrin yẹn nílò láti fi ṣe iṣẹ́ abẹ tó fẹ́ ṣe ní ilé ìwòsàn. Wọ́n ti gbà, wọ́n dẹ̀ ti kó fún arábìnrin gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́. Màmá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá ń sọ̀rọ̀ sí Àgbàlá Gabriel. Nígbà tí ẹ̀yin bá nǹkan yẹn pàdé, èrò wo ló kọ́kọ́ sọ sí yín lọ́kàn? Àti pé níbo lẹ rò pé Àgbàlá Gabriel, níbo ló ti ṣe mistake tó fi dín pé ọ̀rọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ sí ń wọlé?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó ti lọ gan-an. Àwọn kan àwọn bloggers oríṣiríṣi ti gbé, ó ti gbé, ó ti gbé. Ṣe rí, Ọlọ́run ló mọ ẹjọ́ dá, but at the same time, Pastor Àgbàlá Gabriel, wọ́n ṣe mistake. Number one mistake tó kọ́kọ́ ṣe ni pé any church, ẹ tẹ̀dí ẹ tún ní foundation. Nígbà tí ẹ bá fẹ́ gba àwọn èèyàn sí ọ̀dọ̀ láti assist wọn, kò sí nǹkan tó bá di pé èèyàn assist èèyàn fún nǹkan, ṣùgbọ́n ṣé agreement wà? Ṣé agreement wà láàrin ìwọ, ẹ̀yin tẹ́ jẹ́ pastor àti ẹni tẹ́ fẹ́ help yẹn tó ní spinal cord yẹn àtàwọn míì náà? Ṣé agreement wà? Ṣé nígbà tó ń débẹ̀, ṣé ẹ sọ fún wọn wípé tí n bá bẹ́ẹ̀ gba iye báyìí, iye báyìí ní ti tèmi? Ẹni yẹn kàn débẹ̀, ẹ wá ń ba gba owó, ẹ wá ní kó mú iye báyìí wá. Gbogbo ẹ̀ làwa ń rí 24 hours, àwa wà online. Àti ní àwọn tó ti béèrè irú question tí mo béèrè, a lè ti ní àwọn tó yẹ pé wọ́n béèrè question tó kàn dájọ́ straight. Àgbàlá Gabriel, wọ́n ṣe mistake. Ṣẹlẹ̀ mistake yìí, ó máa ń ṣẹlẹ̀ káàkiri káàkiri. Ó ti ṣẹlẹ̀ níbi kan tẹ́mi wà rí. Ẹ fẹ́ go into business, mo ti sọ rí, kò sí agreement, ẹ jọ sign. Tá bá ti gbẹ̀ ẹ́ wọlé o, nǹkan báyìí ní titi wa o, nǹkan báyìí ní titi tiẹ̀ o. Ṣé mo pé tó bá wà, ṣé mo pé kò ní sí gbogbo nǹkan tó wà lẹ́nu wọ́n? Torí pé kò sí ẹni tẹ ní kó máa dáwó fún, ó ti believe pé owó òun ni.
Ẹni kó máa dáwó fún orúkọ ẹni, account ẹni, ẹ wá ní kì í ṣe owó ẹ̀. Ẹ wá ní ẹ kó máa lọ gbowó mọ́tò, kó máa gbowó epo, kó máa gbowó oúnjẹ àwọn èèyàn, kó máa feed àwọn èèyàn tó wà nínú compound tó ní kálukú bá ti tiẹ̀ wà. Àwọn tó wà nínú compound náà, ó yẹ kẹ́ ṣe nǹkan tẹ́ ṣe fóun náà, kẹ́ ṣe fáwọn náà, kó donate fáwọn náà ni. Kì í ṣe pé kẹ́ wá fi owó tẹnìkan kẹ́ wá fi ná fún ẹnìkan. Kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí kejì àbí lady yẹn kejì. Kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tó ní voice out, tó ní pariwo. Ó pariwo ní ó fẹ́ lọ fún test, ẹni kó mú owó táyà wá. Ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ sọ pé no nínú àwọn ìtẹ́bi ti gbọ́ tí mo ti wò, ẹ̀yin confirm àwọn kan pé tòótọ́ tòótọ́ ni wọ́n gbọ́ owó yẹn lọ́wọ́ ẹ̀. Why? Is there any agreement pé tí má ti gbà á sọ́dọ̀ tán, wọ́n máa máa gba owó mọ́tò lọ́wọ́ ẹ̀, a máa máa gbowó epo lọ́wọ́ ẹ̀, a máa gbowó táyà lọ́wọ́ ẹ̀? It's not done. Ẹ wá gba gbogbo kíni ẹ wá ní kó má jẹ. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ra wa, ẹlẹ́ran ara ní gbogbo ra wa. Ọlọ́run jẹ́ ká ṣe àìsàn tó bá jọ́ tàmí náà ni I voice out. Wọ́n ṣe mistake gan, Àgbàlá Gabriel, wọ́n ṣe mistake gan. And somebody yẹ pé láti gbà tí wọ́n ti jáde, mo wà lára wọn tó máa ń follow wọn, but nígbà tí incident yìí ṣẹlẹ̀, ó dùn mí gan. Ṣé tọmọ yẹn ò bá voice out lẹ́yìn, ṣó máa rí treatment torí yẹn? Torí agbó táwọn kan sọ pé ẹ ẹ nígbà tó wá pariwo síta ńkọ́? Tó o bá pariwo síta, ṣó máa rí treatment torí yẹn? Ọmọ ó fẹ́ gbọ́ tara ẹ̀ ni. I'm happy for her. I'm happy for her. Tóun náà bá dìde lórí ẹsẹ̀ ń sìn, òun kò ní gbàgbé bó tiẹ̀ ráwọn tó fún lówó, àdúrà tó bá ṣe á mọ́ wọn. So I am not blaming Kejì, and mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn bloggers tí wọ́n sọ òótọ́, tí wọ́n gbé jáde, àgàgà blogger tí wọ́n tó ń pè ní ọkọ àwọn single ladies. Mi ìrírí mi mọ́ rí, ṣùgbọ́n mo kàn bẹ̀rẹ̀ sí máa follow ẹ̀ up láti bí 2 days now. Láti jọ Sunday ni mo ti ń follow ẹ̀ up pé ah ah, mo máa ń rí tẹ́lẹ̀, but nǹkan tó máa ń sọ kò ṣe pé bí mo ní, but mo ní interest lè tó ṣe yìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà o, but ẹ jọ̀ọ́, tòmí o, Kejì, the lady Kejì kò ní fault. Àgbàlá Gabriel, àwọn náà ní fault. Òyìn ọ̀dẹ̀ kí ń gbọ́n tán. Àwọn náà ti rí sìn pé bóyá wọn ò rò ó débẹ̀ tẹ́lẹ̀ pé ó yẹ káwọn ṣe ọ̀hún dẹ̀ lè rò ó débẹ̀ nísìn tó má máa ṣe mí lẹ́yìn eléyìí sìn, torí àwọn yẹn sì máa lọ bá wọn. Bóyá sọ pé àwọn kan ṣe ń condemn Àgbàlá Gabriel, àwọn kan ń pè lọ́wọ́ báyìí. Àwọn tó bá dé lọ bá wọn, tó ń bá débẹ̀, kágbàlá Gabriel kó jẹ́ kí wọ́n fọwọ́ sí, tó bá ti gbà, máa lọ. Owó lẹ́yìn náà fi ń rànnu foundation, kò sí pé tún ní owó níbì kan. Ẹ jẹ́ kó mọ̀ ìwọ̀ fún àbí wọ́n máa ń sọ pé nǹkan tó yàn bá fẹ́ ló máa gbà. Tó bá fẹ́, wọ́n á ní kó máa lọ. Wọ́n ní ìwọ̀ fún ni tẹ́lọ́rùn, tó bá ti tẹ́ lọ́rùn, fílẹ̀. So me, I will blame him. But at the same time, kí wọ́n correct àárín yẹn. Wọ́n lè má wọ́n lè àwọn lè má mean harm, but ó ti show pé nǹkan tó ń ṣe, wọ́n ò fẹ́ kọ́mọ yẹn kó achieve aim ẹ̀ ni. Thank God ó dẹ̀ ti achieve. Tó bá pariwo síta, ṣó máa rí help ni? Kò lè rí help o. Àwọn ni kọ́ mọ̀ bó ṣe máa ṣe ọ̀dọ̀ wọn yẹn, kọ́ lọ tẹ agreement. Àwọn tó bá wá, kọ́ jọ máa agree, kọ́rọ̀ wọn kó lè ṣe kíni, kó lè máa yéra wọn.
Ẹ ṣeun gan, màmá. Lẹ́yìn ìgbà tí àwọn nǹkan yìí jáde, ó ní arákùnrin kan náà tí Àgbàlá Gabriel náà tí wọ́n ti ràn lọ́wọ́ tó ti pẹ́ díẹ̀ náà, tí gbogbo èèyàn mọ̀ sí Muideen. Wọ́n ní gbogbo ìgbà yẹn náà, bí Muideen náà yìí ṣe pariwo ní gbogbo ìgbà yẹn náà ní pé gbogbo nǹkan tó yẹ kó jẹ́ bí ẹ̀tọ́ òun, kódà wọ́n fi yé wa nínú nǹkan tí a bá pàdé lórí ayélujára ní pé wọ́n ní wọ́n kọ́lé fún Muideen, ṣùgbọ́n arákùnrin yìí ń pariwo ní pé kò sílé kankan tí wọ́n kọ́ fóun, ní pé wọ́n kọ̀ lọ jòun sínú igbó, ní pé ibi tí wọ́n ní kóun lọ gbé kò sáwọn ènìyàn ń bẹ̀. Arákùnrin yìí ó pariwo, ṣùgbọ́n nígbà tó ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò pé bóyá ó fẹ́ fi ariwo tó ń pa yìí, ó fẹ́ fi gbé Àgbàlá Gabriel, ó fẹ́ fi mú wọn wálẹ̀ ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí ti arábìnrin kejì yìí wá jáde, ọ̀pọ̀lọpọ̀ wá ló ń rí fàṣẹ pé àwọn mà ti dàrọ̀ Muyideen, àwọn mà ti dọ̀rọ̀ yẹn nù. Ṣùgbọ́n ìbéèrè mi sí ni pé arábìnrin kejì yìí, nígbà tó ti di pé ẹlòmíì ti wá ṣe kí ni, wọ́n ti dáwó fún, ẹlòmíì ti fẹ́ ràn án lọ́wọ́ láti ṣe ohun tó fẹ́ ṣe, ṣùgbọ́n nígbà tí mo wá ń kà wọ́n comment ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àwọn èèyàn wá ní pé a mọ̀ àwọn òṣìṣẹ́ Olúwa yìí, a mọ̀ bí wọ́n ṣe lágbára sí. Wọ́n ní ǹjẹ́ ṣé Àgbàlá Gabriel ní pé ṣé wọn ò lè attack arábìnrin kejì yìí spiritually? Màmá, ṣó possible ṣá? Torí pé wọ́n wò pé torí ó ti fẹ̀dí àwọn síta, ǹjẹ́ ṣó possible bẹ́ẹ̀?
Number one, ẹ jẹ́ kí kọ́kọ́ sọ̀rọ̀ lórí tí Muyideen ṣe sọ yẹn. Ní àárọ̀ yìí, mo sì wo fídíò Muyideen.
Ní orí Facebook, blogger kan tó post ẹ̀. It was looking good. Aṣọ tó wọ̀ white, ó sọ̀rọ̀. Nígbà yẹn tí wọ́n náà búra, wọ́n kọ́lé fún Muyideen, gbogbo ẹ̀ la wò. A rí ilé náà tí wọ́n mú Muyideen lọ tán, lòun ló ní wọ́n ṣe ìyàwó. Èmi rí lórí Facebook, mo rí lórí Facebook ní o, online. A rí gbogbo ẹ̀, but along the line, àwọn gbọ́ pé Muyideen ti abandon lé yẹn. Nígbà tó abandon lé yẹn, ó kúrò. Wọ́n àwọn pé báwo lè ṣe máa kó dídílé fún èèyàn tó abandon ni ilé tẹ́lómi ṣe ara lẹ̀ tó tí ì rí owó ṣe foundation, kó jẹ́ pé ilé yẹn nìkan ló achieve láyé ẹ̀ lọ́wọ́ máa yìí lọ́wọ́. Torí gbà yẹn, Àgbàlá Gabriel ó hot gan everywhere. Mo ti rẹ́ni tó ní, "Ah, ó má worry, lágbájá, jẹ́ ká ṣe lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel." Wọ́n ti rí Àgbàlá Gabriel bíi ẹni tó yẹ pé tó bá débẹ̀, solution ti dé. But along the line, Muyideen abandon lé yẹn. Àgbàlá Gabriel, mo wò ó tó padà lọ sí ilé yẹn. Àgbàlá Gabriel wá ń sọ kinní kan níjọ́ yẹn. Níjọ́ yẹn mo ti kọ́kọ́ wò pé, ah, máa yìí ṣe mistake. Wọ́n ní ilé Muyideen rẹ o, wardrobe ẹ̀ rẹ o, wọ́n wọnú ilé, wọ́n ń ṣí gbogbo ẹ̀, wardrobe ẹ̀ rẹ o, ó ti abandon ẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ fẹ́ ká ṣe sí? Ṣé ká filẹ̀ ni àbí ká wá ká ṣe máa ṣe? Àwọn yẹn dẹ̀ challenge máa yẹn. Àgbàlá Gabriel, wọ́n ní why? Ó ní pé Muyideen ló ní, ẹ ti fi porí Muyideen, nǹkan kí nǹkan tí ò bá ṣe lé yẹn, you don't need. Kí ló kéyìn tí yín dẹ̀ tẹ́lẹ̀ fẹ́ dispose ẹ̀? How do you want to dispose it? Ẹ ti fi porí ẹ̀, ó lè padà wá in the next 10 years. Ṣé bóun ló ní?
Bẹ́ẹ̀ni.
Ah, mo wá ń wò pé kí ni máa àwọn ìgbà tẹ fún yàn ní kíní tó tẹ tó wá mú dání, ẹ ti ṣé bóun ló ní? Ẹ fún mi nílé tán, ẹ wá mo wá travel, bí mo travel lọ Ghana, mo wá lo 10 years síbẹ̀ nítorí pé ẹ mọ ibi tí mo wà. Ẹ wá ní pé ẹ ilé yẹn, ah, báwo ni o ṣe máa ń ṣe oore fún yàn tó máa tún mú lọ́wọ́ dání? Kí ni yẹn kókó dùn mí pé, ah, ah, owó kílẹ̀ tó ń ṣe báyìí fún màní yìí? Ẹ ti mú kúrò níbi tó yẹ kẹ́ mú sí nìyẹn, ẹ ti wá mú síbi tó dáa. Nígbà tí mo yẹn máa sọ̀rọ̀ lẹ́nìí nínú ibi tí mo ti gbọ́, ó lóun ò bẹ́ anybody fa anything. Ó ní ọ̀rọ̀ òun ti wá, ó ti lọ. Ó ní nígbà tó wọn pẹ̀lú Àgbàlá Gabriel, ó lóun lòun fọ toilet, òun lòun fọ inú ilé ẹ̀, òun lòun gbá inú ilé ẹ̀. Ó ní ibi tọ́lọ́run fẹ́ ràn án lọ́wọ́ dé lórí ọ̀rọ̀ òun ló ti ràn án lọ́wọ́ dé yẹn. Wisdom tó fẹ́ rù ú, ó ló ti ràn òun lọ́wọ́ dé yẹn. Ó lóun dẹ̀ ti move on. Ó ní so kí anybody má gbé ọ̀rọ̀ òun sínú ọ̀rọ̀ mọ́. Kò sẹ́ni tó mọ̀ pé lè sọ̀rọ̀ ẹ̀. Before this interview mo gbọ́. Ṣé wá rí ti kejì? Ah, ó ti há Àgbàlá Gabriel lẹ́nu o. Nǹkan ò tí ẹ gbọ́dọ̀ ṣe ni. Either òun ló ṣe o, either Àgbàlá Gabriel ló attack o, either kì í ṣe Àgbàlá Gabriel ló attack ẹ. Tí nǹkan bá ṣe kejì, Àgbàlá Gabriel náà máa mú. So kágbàlá Gabriel máa gbàdúrà pé kí nǹkan kan má ṣe. Ọ̀rọ̀ pé wọ́n attack kọ̀ lélẹ̀ pé wàá lọ ń ṣe pé kí nǹkan ṣe. Èmi ò sọ pé Àgbàlá Gabriel ní kí nǹkan ṣe òun o, but káwọn gangan kan máa fi àdúrà ràn lọ́wọ́ pé kejì yìí o, tó kù lákàtà àwọn tí gbogbo ẹ̀ fi du, tó fi di iṣu atayanyan yìí o, kí Ọlọ́run bá òun wò ó sàn, kí nǹkan kan má ṣe. Torí bí nǹkan bá ṣe kejì, ọ̀tá ẹ̀ láì ṣe òun wọn pa àwa táwọn wo táwọn online náà, àwọn busybody ló pọ̀ jù. Àwọn èèyàn ló máa kọ́ sọ pé Àgbàlá ti pa, wọ́n ti pa ọ̀tá ẹ̀. Wọ́n ní, "Ah, Àgbàlá Gabriel ti gẹ́ yìí. Ah, ó ti mú, ó ti mú." So Àgbàlá Gabriel, wọ́n máa fi kún àdúrà wọn. He is a man of God. Èèyàn náà kọ́, man of God kì í ṣe Jésù. Man of God kì í ṣe Ọlọ́run. Ó máa ń bí ní gbogbo wa. Èṣù dẹ̀ máa ń yáyàn ló ń gbà mí. Ẹ̀rọ ara dẹ̀ máa ń béèrè ń gbà mí. Àwa ní ká mọ bá ṣe máa ṣe ara wa. You should just pray. Kò lè ṣe é ní ìrí màá yẹn àṣẹni tó lè ṣe kọ̀kọ̀ fún lady yẹn, torí ọ̀rọ̀ wọn ti di scatter scatter. So àdúrà tó máa gbà ní kí nǹkan kan máa ṣe kejì. Tí kejì bá, in fact, tí kejì bá dìde tán, tó bá mọ bó ṣe lè lọ visit ẹ̀, kó lọ kí, kó lọ congratulate ẹ̀, kó lọ ṣe kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó tán. So to me, I don't think Àgbàlá Gabriel dey go to that level. See a very young man. Ayé ò le tó yẹn. So that is just my own advice.
Ẹ ṣeun gan ma. Màmá, níbẹ̀rẹ̀ ọdún yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ bí ọdún yẹ 2026 máa rí, ṣùgbọ́n ó ní àwọn prominent pastors kọ̀ọ̀kan tó yẹ pé mi ì fẹ́ dárúkọ wọn.
Nínú àwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ ní pé ká tó mú oṣù April, wọ́n ní kí gbogbo ẹgbẹ́ entertainment industry, wọn ò ya wọ́n ní àti olórin àti onítíátà, pé kí gbogbo kó múra, kó kún fún àdúrà dáadáa, ní pé torí pé ìjì máa jà lọ́dún yìí, ní pé ṣùgbọ́n nǹkan táwọn rí pé àwọn tó ní ògo tí aráyé fẹ́ràn, àwọn ló máa ṣe kí ni ló máa lọ. Màmá, a ṣì wà nínú oṣù kẹta, a ṣẹ̀ bẹ̀rẹ̀ oṣù kẹta ni. Ní ti tàkásùfé, a ti rí pé wọ́n lọ, Destiny Boy, ọmọ tó lógo tó ń dàgbà bọ̀. Nínú eléré orí ìtàgé, a rí Àǹtí Àjàrà, Àǹtí Àjàrà lọ. A tún ti rí ọmọ Ṣáńkó Rashidi tó yẹ pé ọmọ ẹ̀ ìyẹn náà ṣẹ̀ lọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Èyí tó tiẹ̀ tún wá kọ́ àwọn èèyàn lóminú jù, òun ní tún ni ti Táíwò Adégbòdù tí wọ́n tún dolóògbé. Kódà nínú fọ́nrán tí mo rí, mo rí àwọn bàbá wa Yínká Ayéfẹ́lẹ́ níbi tí bàbá ti ń ké, tí wọ́n sọ pé ah, nípasẹ̀ àwọn làwọn ẹni yìí ṣe dé ìlú Ìbàdàn, tọ́lọ́run dẹ̀ gbé wọn ga. Màmá, gbogbo àwọn àsọtẹ́lẹ̀ tí a rí tí wọ́n sọ tó dẹ̀ ń dé pé ó ń ṣẹlẹ̀, màmá, gẹ́gẹ́ bí àgbà eléré orí ìtàgé, kí lẹ wò ń pé kí ni ọ̀nà àbáyọ, kí lẹ wò ń pé àwọn ènìyàn lè ṣe? Torí gbogbo àwọn èèyàn tẹ́ pé àti ẹ̀rọ kú sí láàárín ọdún 10 tó ń bọ̀ la wá rí pé nǹkan ṣẹlẹ̀. Kò sẹ́ni tó mọ ẹni tí ó kàn ó, kọ́lọ̀ má jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ sí wa. Màmá, kí lẹ wò ń pé a lè ṣe? Kò yọ àti àwa tá wà níwájú yìí, kò yọ oníkálukú sílẹ̀. Ìgbésẹ̀ wo gẹ́gẹ́ bí àgbàlagbà, kí lẹ wò pé a lè ṣe, màmá?
Ẹ ṣe, olóòtú. Ṣé rí àsọ àwọn pastors wà tó máa ń ríran kí Ọlọ́run jẹ́ ká kéèyàn pàdé wọn ni. Àwọn fake pastors dẹ̀ wà. Ṣé rí àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ yẹn, ah, àwọn tó sọ ó ti ń ṣẹlẹ̀. Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró.
Àmì àṣẹ Ọlọ́run.
Ní ọdún yìí nìkan, a ti lose tó láti àtẹlérè o àti olórin o, a ti tó mẹ́fà. Àti tó méje. Tá a bá ní ká máa dárúkọ wọn. Ara wọn náà ni èèyàn wa kan tó papòdà tí mo wà wò báyìí pé ẹwọ ẹni tèmi àti ẹ sì sọ̀rọ̀ níjọ́ òun gbéra fàjíjọ sọ̀rọ̀, late Allwell Adémọ́lá. In fact, ikú lady yẹn, ó dùn mí gan, mo sun ẹkún nítorí ṣe mọ̀ pé ẹ̀yin àtẹ̀yàn jìjọ sọ̀rọ̀, kẹjọ sọ̀rọ̀, kẹ sọ̀rọ̀ tán, kó dẹ̀ lọ, kẹlẹ̀ tún ṣe program yẹn a week after, kẹ tún jọ pàdé níbẹ̀ ní program yẹn tí company ṣe, a ṣe man of the year. Ó wà ń bẹ̀, òun ló sọ ọ̀rọ̀ ń bẹ̀ tó lecture wà ń bẹ̀, gbogbo wa dẹ̀ jọ wà together, ó dẹ̀ lọ. Ọmọ kékeré tó kọrin yẹn náà, ó lọ. A tún ti pàdánù òṣèré wa ọkùnrin náà.
Òkèmẹ̀sí.
Òkèmẹ̀sí, ó ti lọ. Àwọn twins yẹn, àtìgbà tí mo tẹ̀ tí twins Táíwò Fati tó ti lọ yẹn, ah, ìyẹn tiẹ̀ ìyẹn tó wá ṣèké yẹn ojú kí ṣe mọ̀ pé ìbejì tí kankan tó dẹ̀ pé wọ́n dẹ̀ close gan, tó jọra wọn gan, tó yẹ pé wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà ni. Níbo ni Kenny ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹkún tí olórin wa, bàbá wa Ayéfẹ́lẹ́ sùn nìyẹn pé ẹmọye tí ò lè sunkún síta bẹ́ẹ̀ tẹ́ pé nínú ilé wọn tó dẹ̀ ń wà. Èmi náà mo kàn wò pé kí ló ń ṣe mí lẹ́nu àná sí mi. Èèyàn méjì, ìbejì tó jọ ń kọrin, èyí tó wá ń kọrin gangan gangan tó jẹ́ lead kìíní yẹn, Táíwò olówó kú. Mo ní Kenny ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹrù èèyàn méjì ó ti di tẹnìkan. Ṣé tó bá ń kọrin yẹn, sórin yẹn máa flow? Ṣé tó bá wà pẹ́, tó bá ráwọn ọmọ, báwo lè fẹ́ ṣe é? Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Because I don't know. Àdúrà tá máa tá à ń gbà, táwa dẹ̀ ti ń gbà ní industry, ní theatre industry, ní TAMPAN globally, táwa ń gbà ní pé ní orúkọ Jésù, ìran burúkú pátápátá kò ní ṣẹ lórí wa.
Àmì àṣẹ Ọlọ́run.
Kò sígbà tá a dé state meeting ti wa ní Lagos State tí a kì í gbà á ní other state. President wa dẹ̀ máa ń sọ, Ọ̀túnba Amúsàn, Abọ́lájí Amúsàn máa ń sọ pé wọ́n máa ń ẹ jẹ́ ká máa gbàdúrà, kò sí nǹkan kan tó fẹ́ ṣe wá, nǹkan kò dẹ̀ ní ṣe wá, ṣùgbọ́n lórúkọ Jésù. Wọ́n ní téèyàn bá ti gbọ́ nǹkan, téèyàn bá ti gbọ́, wọ́n sọ kéèyàn lè guide against ẹni. Àwa la máa wá fi àdúrà kún àdúrà wa. Pé kí n má parọ́, àwọn tí ò kí ń ṣe olórí eré onítàgé, tó lẹ̀ kí ń ṣe olórin, wọ́n kú o.
Àwọn kan ti kú lẹ́ni, àwọn kan ti kú lánàá, àwọn kan kú ní ìṣẹ́jú kan báyìí. Wọ́n nítorí pé orúkọ wa, a ní orúkọ, so ó jẹ́ kí ó máa kó rinlẹ̀ gan. So àdúrà làwọn máa gbà pé wọ́n ti rí àwọn ìran tó rí yẹn, kí Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí.
Àmín àṣẹ.
Ọlọ́run bá wa dáwọ́ ikú dúró. Ẹni tó máa kú, kó dàgbà, kó dògbó.
Àmín àṣẹ Ọlọ́run.
Nítorí tá a bá ní pé wọ́n ti rí ẹ, èmi kọ́ àti iṣẹ́ mi, kì í ṣe èmi náà rí sí. Kò sẹ́ni kankan tí wọ́n rí sí pàṣẹ. Wọ́n sọ pé àwọn nǹkan ni àwọn nǹkan yẹn, kí Ọlọ́run má jẹ́ ká sí lára wọn. Kí Ọmọ ní tíátà àti àwọn olórin náà, ká má jẹ́ ká má kó ṣe show off pé ká ṣẹ̀ṣẹ̀ kóra wá jọ báyìí.
Àmín àṣẹ Ọlọ́run.
A lè ṣe nílé wa, ká gbàwẹ̀ àgbẹ̀ Christian lọ, Muslim lọ. Mi ń gbàwẹ̀ bí mo ṣe wà yìí. So kò tìgbà táwọn ègún bá dé kéèyàn tó gbà pé ẹ tẹ́ bá gbà fúnra yín, ẹ gbà fún industry tẹ́ belong sí, torí industry yẹn ò gbọ́dọ̀ wó. Tí wọ́n bá ti bá ojú, wọn máa bá imú ni. Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá ní industry, Ọlọ́run tiẹ̀ ti bá wa dáwọ́ ẹ̀ dúró.
Àmín àṣẹ.
Lẹ́yìn eléyìí tó ṣẹlẹ̀ sáwọn ìbejì, àwọn twins yìí, ẹni tó máa kú báyìí, ó máa darúgbó ní lágbára Ọlọ́run.
Àmín àṣẹ Ọlọ́run.
Lágbára Jésù.
Àmín àṣẹ Ọlọ́run. Ẹ ṣeun gan, màmá wa. Ẹ bá mi fún àwọn tí wọ́n ń bẹ nílé tó yẹ pé àwọn náà ń gbìmọ̀ láti ṣeré orí ìtàgé tí wọ́n tiẹ̀ fi ń ṣe bí àwòkọ́ṣe, ẹ bá mi fún wọn ní ìmọ̀ràn kan ṣo.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn èèyàn tó wá fẹ́ ṣe tíátà, I am not a saint o, ṣùgbọ́n mo try, mo discipline ara mi dáadáa. Kò dẹ̀ kí n ṣe pé mo fi ń ṣe pride. Mo join tíátà, àtìgbà tí mo fi join tíátà títí di bí mo ṣe ń sọ yìí, mi ò fi ara mi di, mi ò fi pé mo fẹ́ fi ara mi di kí n lè jẹ́ èèyàn. Mo ò fi pé, ah, ó dìgbà tán bá anybody bá bá mi ní nǹkan ṣe pọ̀ kí n tó jẹ́ èèyàn. Mo lo pé kéèyàn ríyàn kó pọ́nyàn lè pé, ah, ẹ̀gbọ́n mi, mo lẹ́gbọ̀n púpọ̀ o. Mo lẹ́gbọ̀n púpọ̀, àtòbìnrin àtọkùnrin, àǹtí mi, àbọ̀dá mi, ẹ̀gbọ́n mi. Tó bá tiẹ̀ fẹ́ approach mi tẹ́lẹ̀, o ò ní lè approach mi mọ́, torí bí mo ṣe máa ṣe sí ẹ, o ò ní lè sọ. So mo fi èèyàn mímọ̀ sọ̀rọ̀ ni. Mi ò torí pé, ah, mo fẹ́ di tíátà, mo kàn wọ́bẹ̀ gbúrú. Àwọn kan wà tájọ wọbẹ̀ lẹ́ni tán sí mọ́, torí pé wọ́n bẹ́, wọ́n ti fi pé táwọn bá ti ṣe báyìí, táwọn bá ti ṣe báyìí, àwọn tẹ́ni bá ti like àwọn, àwọn máa débẹ̀. No, èmi ò ṣe o. Mo fi ara mi sára ibi tára mi ń gbé lára mi sì wà, ṣùgbọ́n mo make sure pé mo respect, mo honour àwọn èèyàn. Mi ò ní àfojúdi. Mo dẹ̀ wà focus. Nǹkan tí mo wá ṣe, mo wá ṣe. Mo focus nǹkan tí mo wá ṣe. Mo dẹ̀ make sure pé mo achieve aim mi. That is why mo ṣì wà ní industry títí di èní. Mo dẹ̀ máa wà títí láíláí ni.
Àmín àṣẹ Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àmín àṣẹ Ọlọ́run.
So if you know you want to learn anything, ó lè má jẹ́ theatre, ó lè jẹ́ anything, be focused and put your trust in God. Gbé ọkàn ilé Ọlọ́run, má gbé ọkàn ilé ènìyàn. Ọlọ́run ló máa ń sọ̀yàn dèèyàn, kì í ṣe èèyàn. Ibi tó bá máa dé, Ọlọ́run ti mọ̀. Ó lè di star lẹ́nìí, kẹ́mi ẹ̀ má gùn. Ó lè má di star lẹ́nìí, kẹ́mi ẹ̀ gùn.
100.
Àdúrà tá a gbà ni pé kí gbogbo wa, kẹ́mi wa kó ṣe kíni, kẹ́mi gbogbo wa kó gùn.
Àmín àṣẹ Ọlọ́run. Ẹ ṣeun gan, màmá. A dúpẹ́ lọ́wọ́ yín mà. A ó máa rí yín bá o. Ẹ ṣeun gan mà.
Thank